Àgbàlá Gabriel ti jẹ́wọ́ o. Ah, ẹ̀yin tèmi, ojú sì ń gbà mí tì fún Gabriel. Ó ń sọ̀rọ̀, ara sì ń rìn mí pé ah, ṣé kò séèyàn kankan bẹ́ẹ̀ tí ó tiẹ̀ lọ lẹ́tù pé ah, bàbá ṣe ń tẹ̀ ń sọ ìsọmọ yẹn lórí. Àgbàlá Gabriel ti jẹ́wọ́ o, and Àgbàlá Gabriel ti wọ ga o. Ẹ̀yin tèmi, ẹ bá mi share fídíò yìí dáadáa, ojú òní tì. Ẹ dẹ̀ farabalẹ̀ wo fídíò yìí dé parí, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti jáde báyìí tán dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní testify against Gabriel. Gbogbo àwọn tó ti fi scope gba pátánì wọn allegedly o, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn lẹ́sẹsẹ. Ńgbà tá a bá gbọ́ confessions tí Gabriel make lánàá, ńgbà tá a bá gbọ́ gbogbo ẹ̀ tán, ha, ara sì ń rìn mí, ojú sì ń gbà mí tì fún Gabriel. Wọ́n ní sẹ́rò pé ìyàwó Gabriel lè sọ̀rọ̀ sá ìfò kó gbóbìnrin wá ka mọ́nú ilé wọn lálùbami ẹ̀wà ló máa ń lù. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ẹ máa gbọ́rọ̀ lẹ́nu àwọn tọ́rọ̀ kan. Mo pè ní confessions because èmi ò rí kíní as explanations. Confessions lèmi rí sí, because gbogbo àwọn nǹkan tí Kejì sọ pátápátá ni Gabriel wá confirm fún wa pé tóòtọ́ tóòtọ́ ni kíní yẹn ṣẹlẹ̀. Ìgbà tí Gabriel post confessions yẹn, mi ní parọ́ fún yín, ojú iná ló lọ off comment section o, because kò síbẹ̀ sí fẹ́ mọ́ gbọ́rọ̀ yẹn lẹ́nu Gabriel táàrò ní mọ̀ rìn pé sẹ́lẹ̀ wà òkè. Ẹ wá bá mi share fídíò yìí dáadáa, ẹ bá mi share rẹ̀ gan o, kókó Gabriel lára, nítorí confessions pọ̀ tó ṣe. Torí ti Kejì nìkan lẹ́sìn fèsì sí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti jáde, wọ́n sọ pé ó tan àwọn dó lóríṣiríṣi ọ̀nà as pastor. Kódà ìkan lára wọn jẹ́ kó yé wa pé àwọn mẹ́ẹ̀ láti ilẹ̀ bí ẹni pé ẹjọ́ ṣe kékeré ni. Wọ́n ní Gabriel táwọn èèyàn rí lórí social media kọ́ ni real Gabriel o. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ bọ̀ ọ́ lé ní ẹ gbọ́ wìrìwìrì. Ẹ bá mi share fídíò yìí dáadáa, kẹ́ ẹ dẹ̀ farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yé yín dáadáa ní o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé King Ọlá analyze fídíò yẹn fún yín tí ó dẹ̀ yé yín dáadáa. Ẹ bá mi share rẹ̀ dáadáa, ojú òní tì ẹ̀yin náà ò ní bọ́ sọ́wọ́. Àìsàn tí ó ṣe yín tán máa gbé yín káàkiri tọrọ owó kiri, Ọlọ́run ò ní gbé bá yín. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n fún yín ní fújì. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá gbàgbé tó ṣẹlẹ̀, ẹ máa rántí pé láìpẹ́ ẹnì kejì jáde. Ẹ má worry, máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín lẹ́sẹẹsẹ tí kìíní yìí ó dẹ̀ lè yé yín dáadáa. Kejì jáde, ó sọ experience tó ní pẹ̀lú Àgbàlá Gabriel. Ó jẹ́ kó yé wa pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn tó ń gbé jáde pé ẹ dákun, ẹ bá wa dáwó fẹ́lẹ̀, ẹ bá wa dáwó fẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ló fi ń ṣe business, including òun tó ní spinal cord injury tí doctor sọ pé òun ní di 13 million. Òun sábà help lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. At the end of the day, àwọn èèyàn sá padà raise almost ₦8 million fún òun ní Àgbàlá Gabriel, but unfortunately 4 million disappear kúrò nínú ₦8 million lórí pé àdáná lè ní o, àdáná ṣọ́ọ̀ṣì o, ó yá, ẹ sanwó fáwọn ilé, ẹ sanwó fáwọn ilé, àwọn tí workers, ẹ sanwó fún wọn. Ọ̀rọ̀ yẹn trend social media gbaná pé so possible, ṣé kò possible? Àwọn míì náà bá bẹ̀rẹ̀ sí ní jáde nínú àwọn aláàárẹ̀ tó ti ń gbé jáde pé ah, tóòtọ́ ni o, kò sí rọ́ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gan ló tiẹ̀ jẹ́ pé àwọn ò tiẹ̀ ní rí nǹkan kan tó jẹ́ pé Gabriel máa fà wọ́n gbowó, àwọn làwọn ò ra owó ẹ̀bẹ̀ sí public, but at the end of the day, àwọn ò ní rí kankan, wọ́n dẹ̀ lé àwọn jáde kúrò nínú compound ẹ̀. Ó dẹ̀ ṣe fídíò lẹ́yìn fídíò yẹn pé ah, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, Gabriel ní láti jáde láti wá prove ara rẹ̀, láti wá fọ orúkọ ara rẹ̀ mọ́. Gabriel bá jáde lánàá. Ẹ̀yin tèmi, ara sì ń rìn mí. Ẹ wá wo bí Gabriel ṣe ń confess fúnra lára rẹ̀. Gabriel sì ń fìdí gbogbo tí Kejì sọ, Gabriel sì ń fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ lẹ́sẹẹsẹ. Ojú sì gbà mí tì fún Gabriel. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò rárá. Ẹ já lọ sínú ọ̀rọ̀ Gabriel. Mo wá ń padà bọ̀ láti wá analyse fídíò yẹn fún yín so that ẹ wà lè mọ̀ pé oh no, Gabriel ò sí dáadáa. Ẹ̀yin ẹ sáà farabalẹ̀ kẹ́ wo fídíò yìí dé parí kó lè bá yé yín ni o. Ẹ dẹ̀ bá mi share fídíò yìí dáadáa kọ́sẹ̀ ẹ gbọ̀n wìrìwìrì lẹ́yìn confessions Gabriel. Ẹ já lọ báyìí, mò ń padà bọ̀.
Ẹ ṣeun o, ẹ káàárọ̀ o, àbí ẹ káàsán, àbí ẹ kálẹ́, ẹ̀yin èèyàn wa àti ẹ̀yin ọ̀tá wa, because méjì láyé ẹ, ọ̀rẹ́ àti ọ̀tá. Ẹ kò lè ṣe kí méjèèjì má wà. So òní bẹ́ẹ̀ fi ní gbà wá lọ́wọ́ bìlísì. Ẹ well, mo wù mí láti sọ nǹkan díẹ̀, sọ nǹkan díẹ̀. Mo àná travel, mo ṣàrà àwọn nǹkan kan. Ó dá ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Tí nǹkan bá ń lọ, tó bá ń dùn, kò ṣeé ṣe kí nǹkan ó má tún korò. Nǹkan ò lè máa dùn lọ. Gbogbo ẹni tó bá ti ru ẹrù ògo wá sáyé, ah, ẹrù ògo, ẹrù ogun ni o. Ẹrù ògo, ẹrù ogun ńlá ni. So ẹ ṣé ẹ, God bless you. Àǹtí tí wọ́n tó gbọ́ wá church, through wife mi ni, torí wife mi àtẹnìkan jẹ́ ọ̀rẹ́. So ẹni yẹn ni wọ́n mọ kejì tó ń wá sí church. Wife mi ọjọ́ yẹn, wife mi ní àdáde ẹjọ́ wọ́n gbẹ́ nìkan bọ̀, wọ́n ṣe ó dà ń gbọ́ pé ẹ̀yin ìyá wa ẹ̀ ṣe kọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n dẹ̀ wá. In fact, wọ́n ti wà ní church fún bí ọ̀sẹ̀ kan àbí 2 kó tó di pé mo ní no, case yóò gbọ́dọ̀ máa lọ báyìí, jẹ́ àgbé wọn. So adẹ gbé wọn síta. Ṣe mọ̀ wọn náà ní ₦13 million. Owó yẹn tiẹ̀ kọ́ kà mí láyà pé ẹ owó eléyìí pọ̀ o, owó eléyìí pọ̀ o, because ṣe mọ̀ ẹ torí wọ́n restrict page wọn gbà kan. A ṣe ṣí mi ni, ṣé eléyìí láti máa kó àwọn èèyàn lójú ni? Eléyìí ti pọ̀ ju bẹ̀tì nípa ìgbàgbọ́ ẹ jáwọ́ tó máa ṣẹlẹ̀. A dẹ̀ gbé wọn to the glory of God. Mo ti determine láti ìgbà láti ṣe page wa pé we won't put down our account again, tó jẹ́ account personal àbí foundation account, pé nǹkan kálukú bá rí, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí kẹ́ máa lọ. Àwa náà rí, Ọlọ́run ló ń ṣàánú wa. Church wà lẹ́gbẹ̀ẹ́ kan, foundation wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò jọra wọn. Church lẹ́gbẹ̀ẹ́ kan, foundation lẹ́gbẹ̀ẹ́ kan, but kò síbi táwọn èèyàn máa wá wá ju church náà lọ, torí church náà la máa ń wà, church náà la máa ń wà. Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú iṣẹ́.
Wọ́n dẹ̀ gbé wọn. Ó jẹ́ Friday kan tá à ń lọ sí Ìlọrin. Ṣùgbọ́n tá a máa dé ní Saturday, àwọn tí mo wá kàn ń pè àǹtí yẹn, báwo níṣẹ́ ti rówó? Àwọn tí rówó gan o. In fact, wọ́n ń send receipt sí ọ̀dọ̀ tèmi gan. Ìyẹn àwọn tó ń send owó, wọ́n ń send. Inú mi dẹ̀ ń dùn. Máṣíwádìí ń rọ̀lẹ́ Saturday ọjọ́ yẹn, ó dẹ̀ pọ́n ti rí bí 3 million bí 4 million, I forgotten. So wọ́n náà máa dáná fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ tó ra máa ń dáná every Sunday fáwọn tó kù díẹ̀ káàtó fún wọn. Láǹtí yẹn ní àwọn máa gbé, àwọn máa dáná yẹn. Inú tiẹ̀ bí mi, mo ní láyéláyé, mo nílò ẹ̀yin pẹ́lẹ́ ń dáná fún wa tẹ́lẹ̀ náà. Oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, ẹ̀yin wo lè rántí? For the past 7 years, oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, àmàlà, rice, ẹ̀bà tá a ti ń sè, tó jẹ́ pé Ọlọ́run ń bo àṣírí wa. Ṣé torí pé wọ́n wá ró? No, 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 mo yarí lọ́jọ́ yẹn. Kristi alàyè ń gbọ́, mo yarí gan. Wọ́n ní no. So wọ́n wá gbé àǹtí yẹn wá bí, ó ní kàn jọ pé ẹ̀mí òun ṣe ni. Ah, inú mi dùn, mo ní wow, tí wọ́n bá rí àwọn tó mórí báyìí, nǹkan yẹn máa tẹ̀síwájú. Àgbà wọn láàyè, wọ́n ṣe, wọ́n dáná yẹn bí 800,000, torí iná tá a máa ń dá, iná yẹn bí 500,000 every Sunday. Bá a ṣe máa ń dáná yẹn is 500,000. Bá a ṣe máa ń dáná yẹn, excuse me, bá a ṣe máa ń dáná yẹn is 500,000. A máa rí po sí bọ́ọ̀sì, ó lóun máa ṣe gbogbo ẹ̀, ó lóun máa rí po sí bọ́ọ̀sì tó fi fẹ́ lọ gbá wọn yẹn, wọ́n lọ bí 800,000. I wasn't comfortable though, mi ò fẹ́ àǹtí ní ká gbóhùn láì kó máa ṣe. And glory be to God, wọ́n sì tún ń dá owó yẹn sí. Ṣàwárí yẹn tó ṣe yẹn, owó tó fún àwọn team wa pé kán fi dáná Sunday, kán fi repo yẹn, òun ló tún wá trigger mi pé ah, téèyàn bá ṣe báyìí, jẹ́mi ló jẹ́ tún gbé àǹtí ilé kan sí i. Ah, ẹni tán fi lè fún yàn lówó báyìí tó dẹ̀ ṣe báyìí, ó yá, because on the norms wà ti gbé, o ti rí over 3 million bí nǹkan, ó yẹ ká ṣe sílẹ̀ because èrò tún pọ̀, èrò pọ̀ ìṣọ́ọ̀ṣì tó yí àwọn náà nídìí ìrànlọ́wọ́. Account ẹ̀ náà dẹ̀ dá sí wasn't my account, kò ṣe kan wọn fi wá kọ̀ bọ̀ wọn fi sí account mi. So ó yẹ ká ní kó máa lọ bẹ̀. Tí n tó ṣe ní Sunday yẹn, ó wá trigger mi pé ah, èèyàn ló fowó lẹ̀ kan fi dáná fáwọn aláì àti fáwọn tó kù díẹ̀ káàtó yìí. No, jẹ́ kí n tún gbé. Ó dà pé after a week, mo tún wá tún gbé again pé ẹ jọ, ẹ bá rántí lọ́wọ́. In fact, mo tún sọ ọ́nù fídíò, mo sọ ọ́nù fídíò yẹn pé àǹtí, torí lọ́jọ́ Sunday tí àwọn èèyàn ń jẹun yẹn, mo jẹ́ kó yá àwọn èèyàn pé àǹtí tó sì kì í, òun ló fowó lẹ̀ tán fi dáná o. Àwọn èèyàn pray fún gan, kì í sọ̀rọ̀ téèyàn fi pamọ́. It's not an hidden work, kì í ṣe nǹkan tán ṣe ń kọ̀rọ̀ ní tí gbogbo church mọ̀ ni. Tí mo tún sọ ọjọ́ tá a tún gbé ní fídíò, mo tún sọ nínú fídíò, àwọn tó bá wo fídíò yẹn, àwọn tí èso alábòsí tẹ́ bá wo fídíò yẹn, mo sọ pé àǹtí try o, kódà ó fowó tán fi jẹun lẹ̀, kódà ó repo sínú mọ́tò, ó ṣe. There was a time tó sanwó lé àwọn kan ní church, tó sanwó lé àwọn kan ní church. Ṣẹ́rí ẹni tó bá ń wà àánú àṣàánú. Nígbà yẹn mi mo ní kán lọ bá pé àwọn kan jẹ wọlé 30,000, 30,000 àti 40,000, èèyàn mẹ́ta ni, owó àwọn mẹ́ta jẹ́ 100,000. Ìwọ dẹ̀ ń ra àánú gbà lọ́wọ́lọ́wọ́. Mo ní kán lọ bá pé ẹ sọ fún àǹtí kó wá sanwó lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó dẹ̀ kọ́ 100,000 yẹn lẹ̀ lójú ẹ̀ náà ṣe fáwọn tí wọ́n jẹ wọlé 30,000, 30,000. Ìwọ tí wọ́n ń send owó sí, tó jẹ́ pé òun rí àánú yẹn gbà, ó dà fáwọn ilé nìkan, wọ́n dẹ̀ gba owó ilé yẹn gbà yẹn. Ó try níwájú Ọlọ́run àti ènìyàn. The lady tried because mo máa ń gbọ́ pé máa tún dáná wọ́n ní tó bá ṣe oúnjẹ, wọ́n ló máa ń fáwọn èèyàn jẹ lẹ́gbẹ̀ẹ́. Èmi ò ń sábà rí, àwọn team wa ló máa ń rí, èmi ò ń sábà ń sínú church. So ó try gan. Ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ó gbé bag rice kan gbà yẹn, ó ní kan gbé lẹ̀. Àǹtí, má worry iṣẹ́ inú church tún nìyẹn, má worry iṣẹ́. Ó tún lọ́jọ́ kan báyìí tán tún wá já bag rice kan síwájú ọ́fíìsì ta ló lélẹ̀, wọ́n láǹtí yẹn ló ní kan gbé wá. Àǹtí, ó ti pọ̀ jù, why all this? Ó try. Gbogbo tẹ̀mí rí nìyẹn tí mo fi gbé lẹ́ẹ̀mejì, tí mo fi pé téèyàn bá ń ṣe báyìí, ó yẹ kó ra àánú gbà, pé téèyàn bá lè ní ojú àánú tó báyìí, if this lady could be this merciful, ó yẹ kó ra àánú gbà ni. Mo tún mo gbé tó ẹ̀mẹ́ta, mo gbé tó ẹ̀mẹ́ta. So bóyá upper week náà wá náà, èmi wá lọ bá, mo ní wá ẹ ṣe bó ti ní bí 6 million ti wà ní account ẹ̀ báyìí, àbí six plus, wá máa lọ sí hospital. So at the fixed date, that was upper week Tuesday, èmi náà lọ, ó repo sí mọ́tò church, ó repo sí mọ́tò mi, gbogbo wa lọ sí hospital. Mo tẹ̀lé wọn àlọ́. Àwọn tó bá rí wa ní Ṣàgámù lọ́jọ́ yẹn, nínú Ṣàgámù, ìrántí orúkọ area yẹn mọ́, ó kọ́kọ́ gbé wa yà lọ ṣe test. Ìdí tá a dẹ̀ fífẹ́ lọ hospital lọ́jọ́ yẹn ni pé thank God, ó ti rí 6 million. Last video tí màá ṣe fún ẹ sìn, jẹ́ kó jẹ́ pé àti dé hospital, wọ́n ti admit ẹ, màá wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ káàsán, ẹ̀yìn èèyàn wá o, lady ti wà lọ hospital o, owó tó ti rí báyìí, owó tó ti rí báyìí 6 million plus o, ó ti wà lọ hospital, ẹ má dáwọ́ oore dúró, ẹ má dáwọ́ àánú dúró. Week Tuesday yẹn pé that was the last live tí màá ṣe fún, that was upper week Tuesday. Àbádọ́ hospital, ó ṣe test àkọ́kọ́ níbì kan, àtúnkúrò ńbẹ̀, àtúnlọ bì kan. Ibẹ̀ yẹn wọ́n dúró 4 hours. Mo rò pé bóyá scan ni àbí test. Èyí fáńgbà tó sú mi nínú mọ́tò, èmi gba eatery kan lọ, ibẹ̀ ni mo jókòó sí because a ní láti jókòó close to 4-5 hours nínú mọ́tò pé ṣàmọ̀ pé àti pé wọ́n ń ṣe scan lọ́wọ́, àdúró. Ìtawà dẹ̀rọ ni pé ọjọ́ yẹn náà máa admit ẹ̀. Lo and behold, wọ́n admit ẹ̀ mọ́ lọ́jọ́ yẹn. A waste owó epo la waste owó epo bẹ́ẹ̀, a waste ẹ̀ torí pé ara nǹkan tó fẹ́ ṣe náà ló lọ ṣe. Ó lọ ṣe scan àti test, a padà wá sílé. So n ta tó wá sọ ní pé tó bá tó di next week Tuesday, pé next week Tuesday náà máa admit ẹ̀. That was Tuesday tó lọ yìí, Tuesday jarun yìí.
Èní ni Saturday, kí n dé tòní òní 28. Àtúwọ́n padà lọ ní Tuesday. Èmi ò bá wọn lọ because n tó sọ fún wa ni pé ó ní wọn tó ní tí admit òun kò tún fẹ́ lọ ṣe another test again. Ó tún repo sínú mọ́tò, ó repo sínú mọ́tò, òun àtàwọn team wa tún lọ. Wọ́n lọ, wọ́n bá a dúró. In fact, wọ́n ní wọ́n náà tún lọ jìnnà bẹ́ẹ̀. Ògo ní fọlọ́run, wọ́n ṣe another test bẹ́ẹ̀. Èmi wọ́n pé okay, fine. Ìgbà tó ń ṣe test kiri báyìí, ọjọ́ wo gan ni, ọjọ́ wo náà fẹ́ lọ admit ẹ fún surgery tó fẹ́ ṣe? So bọ́n ṣe wá dé lọ́jọ́ yẹn, bọ́n ṣe dé ní alẹ́ Tuesday, bọ́rọ̀ yẹn ṣe wáyé náà ni wọ́n dé lálẹ́ Tuesday. Bọ́n ṣe dé, èmi wà ní ọ́fíìsì. So bí màá kàn ṣe bọ́ta, mo kàn rí mọ́tò kan ta. Mọ́tò yẹn, wọ́n bá ń di ẹrù ẹ̀ síbẹ̀. Ń bá pe méjì náà àwọn team pé, kí ló dé, kí ló ṣàǹtì? Ebe ẹ̀ṣẹ̀ ti hospital dé ni, abẹ́ ẹ̀jàbọ̀ ni? Ebi mọ́tò church ló gbé yín jáde ń sìn láti àárọ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ dé lálẹ́ yìí, tí ó di bíi family mẹ́fà lọ àbí nǹkan wáyé. Kí ló dé, kí ló ṣe àǹtí? Ṣé kò sí? Ṣé ti ṣe test tán? Ọjọ́ wo la fẹ́? Because èmi sì múra pé lẹ́ẹ̀fẹ̀ sì kọ ẹ̀ẹ̀kan lọ sí hospital upper week Tuesday tá a dó láti àárọ̀ dálẹ́. Ebi Tuesday tó tún lọ yìí náà tún lọ hospital lẹ́ẹ̀kejì. Kí dẹ̀ wà ń bí náà. Fídíò wà ń bí náà, fídíò wà ń bí náà. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí pé owó bí àwọn team wa báyìí, wọ́n ní owó báyìí, wọ́n lówó báyìí, ṣèbí nínú àánú náà ti ń ṣàánú. Èbí nínú táwọn yẹn bá ṣe fún ẹnìkan, ah, ìwọ rèé, àwọn ibìkan ló ti lọ tẹ́lẹ̀, ṣé wọ́n rí nǹkan kan fún ẹni? Ìwọ gan débí o láwọn ibi tó ti lọ, oní kíní kan wọ́n dá 90,000 fún ẹ, ẹ kíní kan wọ́n dá 70,000 fún ẹ. Àwọn èèyàn dá millions of naira. Ẹni tí wọ́n jọ wá gan tó jẹ́ brother wọn, ẹ̀yin tẹ́ bá rẹ̀ nìkan báyìí tó ń gbé lọ tó ń gbé lọ yàgbẹ́, ẹni ẹ̀ gan wọ́n jà ní ẹni ẹ̀ náà sá lọ. Ṣèbẹ́ nìkan la fà kalẹ̀ nínú foundation tó ń gbé ẹ káàkiri, ìbẹ́ nìkan náà fà kalẹ̀. Ṣèbí nínú àánú tó orí gbà, inú ẹ̀ náà làwọn tó jẹ́ foundation workers ẹ ṣèbí inú ẹ̀ náà làwọn náà ó ti gbà salary wọn, àwọn tó jẹ́ foundation workers. Ìbẹ́ nìkan ló ń gbé ẹ káàkiri, ìbẹ́ nìkan ló jẹ́ driver. Ṣe ẹ báwọn èèyàn ṣe máa ń ṣe báyìí náà? Àwọn ṣe máa ń ṣe báyìí. Once a foundation is a foundation. Àwọn tó dẹ̀ jẹ́ workers foundation, ìbínú foundation náà ni wọ́n ti benefit. Wọ́n ní wọ́n gba 4 million àbí kan, níbo náà ti gba 4 million? Oníkan dáná fáwọn tó jẹ́ láìní, orí po sínú mọ́tò fi gbé lọ. Ohun tí mo kàn wá rí ń bẹ̀ ni pé ẹlòmíì kan sáà ń wá ọ̀nà láti dára rẹ̀ bọ̀. Ẹ̀hún tẹ̀dẹ̀ mọ́ ni pé ẹni tí Ọlọ́run bá ti gbé ga, ó ti gbé ga ná. Foundation àti church ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó ń ṣàánú tèmi ọ̀tọ̀, ìtọ́rí àánú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Foundation, wọ́n ń gbé èèyàn, wọ́n ń ṣàánú fún wọn. Sẹ́mi ni mò ń di kámẹ́rà mú ni? Sẹ́mi ni mò ń gbé èèyàn káàkiri ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tó wà lábẹ́nú, sẹ́mi ni mò ń ṣe ni? Èmi kọ́ ni mò ń ṣe. Àwọn wọ̀nyí náà, inú wọn gbọ́dọ̀ dùn. Ọjọ́ wo ni mo gbé workers kan wá sọ̀rọ̀ ẹ̀fẹ́ bá ń ṣàánú workers mi o? Láyéláyé, ìbínú àánú náà ni àánú wà, ìbínú àánú náà làánú wà. Wẹ́ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin nu Ọlọ́run nu oníkálukú ó gbà bó bá ṣe ṣe lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ní ti Àgbàlá Gabriel Foundation, ọ́ a ti di àpáta tí ò ṣe forí sọ. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá wa ti di ẹyin, bó bá kàn forí sọ, orí ìró kan tún yánga. Àdèwà dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń pariwo wa náà, àwọn tí ó tún mọ̀ wá tó tún mọ̀ wá sí. In fact, àná yìí ni wọ́n tún dábì 4 million. Àná yìí wọ́n tún dábì 4 million kí n pè fáwọn arúgbó. Wọ́n tún dábì ₦4 million pé Àgbàlá máa tún bẹ́ẹ̀ lómi gan láàárọ̀ yìí. Bàbá kan, ìrànṣẹ́ Ọlọ́run, wọ́n ní stroke. Bàbá yẹn ti wù àti pẹ́ afáàkáǹtì bàbá olè, bàbá lẹ̀, bàbá ó lọ tún ara wọn ṣe. Ẹ sáfẹ́ dènà máwọn tán fẹ́ ráàánú gbà, ẹ ẹ lè dènà mọ́ wọn. We won't stop it. Come 100 times, ah, ní stop ẹ. Come 100 times, àdàbí tó bá jẹ́ pé ọgbọ́n àti jẹ, ọgbọ́n àti mu táwọn ò fi jẹun, táwọn ò fi mu làwọn lórí, táwọn ò jẹ, táwọn mu, Ọlọ́run ti ṣe. Ògo ní fọ́ bẹ́ẹ̀. Kò possible kó o rà àánú gbà. Àwọn tó dẹ̀ jẹ́ team tán dẹ̀ ẹ́ ṣe mọ àwọn tó ṣùgbà rẹ, inú àánú làánú gbé. Then number two, àwọn èèyàn kan náà tún wá tó jẹ́ pé wọ́n ní kọ́kọ́ lọ sí ìkìnnú ṣọ́ọ̀ṣì. Ọ̀pọ̀lọpọ̀ náà nílò àánú tó jẹ́ pé inú àánú yẹn náà ti ṣàánú. Inú àánú la ti ń ṣàánú. Ẹ wá gbọ́ o, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, àánú ò ní tán lé ẹni yẹn. Ẹni tó rà àánú gbà tó ṣàánú nínú àánú tó rí, àánú ò ní tán lórí ẹ̀. Lè jábọ́ bẹ́ẹ̀ kúrò lórí ẹ̀. Igi tọ́lọ́ ti gbè ní kò léwó. Ẹ jẹ́ ń kí ẹ̀yin èèyàn wa tá ẹ máa ń support jàre. Ah, iṣẹ́ ńlá lẹ́ ń ṣe, iṣẹ́ ńlá lẹ́ ń ṣe kẹ́ ẹ tó dáwó kó tó pé millions of naira. I appreciate you. Gbé tí ẹ kalẹ̀ kó o ní kán dáwó sí i. Gbé Ọlọ́run ga o. Ọlọ́run àwọn àpòstélì ó ṣe o. Ọlọ́run àwọn bàbá wa ó ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn yìí o, mo dúpẹ́ o. We are not stop. Àwọn kan pè mí lálẹ́ àná, Àgbàlá àdáwọ́ dúró, à ń tẹ̀síwájú. Ẹja mẹ́ńtó kàn Àgbàlá sí báwa là ń dáwó, kò sú àwa. Àwa rí n tẹ́ ń ṣe, adẹ̀rí pé bó ti tọ́ bó ti yẹ lẹ́ ń ṣe. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa yẹn. Mo gbàdúrà fún yẹn ní jábọ́, ojú ò ní tì yín, ayé ò ní mú yín o. Ẹ máa tẹ̀síwájú. Ah, lórúkọ Jésù, nígbà táyìn náà bá nílò ẹnìkan, Ọgọ́rùn-ún èèyàn yóò jáde sí yín, ẹ rí ojú rẹ lọ. Mo dúpẹ́ o èèyàn. Once again, thanks so much, I love you. Ẹ ṣe tẹ́ ẹ ń pín wa o, ẹ ṣe tẹ́ tó jẹ́ àwọn èèyàn tuntun máa wá sí ọlágbára àná tuntun dá fún ọ̀ǹda tó ti lọ bàǹkàsì. Ọ̀la Sunday lápè fáwọn arúgbó àtàwọn opó 4 million. Kódà yóò ti lé báyìí, wọ́n tuntun ń dá lọ́wọ́. Àgbàlá ṣe ti rà láti tèmi, màá send ẹ̀ sí yín kó lórí ẹ̀. Ẹni Ọlọ́run ti gbé ga, kò possible. Ọlọ́run ó dà ẹni wà àánú wá àtẹni tó gbé platform ẹ̀ lẹ̀ tán fi ṣàánú fún ọ. Ọlọ́run ó dà láàrin àwọn méjèèjì. Ọlọ́run ó dà. Plan tiwa ni pé ó ku ẹlẹ́ẹ̀kẹta tá a ṣe, tá a gbé lọ hospital, tá a wà gbé lẹ́pẹ́ ó tún wà lọ hospital o, ó yà dára lọ́wọ́ bò ó. Kí ló tún wá kù ládùúgbò báwọn yẹn ṣe ṣe sí ọ tó bá ṣe nífẹ̀ẹ́ rẹ tó? Glory be to God. Àgbẹ̀ ni 7 years foundation anniversary, 7 years, so that ẹ lè ṣe àyùn náà mọ́.
It's alright. Ẹ rí pé Gabriel sọ̀rọ̀ ilẹ̀kùn, ara sì ń rìn mí. Mo ní tí kò wá séèyàn kankan bẹ̀rùn tí ó tiẹ̀ wá lọ bàbá lẹ́tù bọ̀ wọ́n try fún yín because ọ̀pọ̀lọpọ̀ cut and join, cut and join ó pọ̀.
Bẹ́ẹ̀ nìkan ló jẹ́ driver ṣe ẹ́ báwọn èèyàn ṣe máa ń ṣe báyìí náà, àwọn ṣe máa ń ṣe báyìí. Once a foundation is a foundation. Àwọn tó dẹ̀ jẹ́ workers foundation, ìbínú foundation náà ni wọ́n ti benefit.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́ sọ tán cut dànù bẹ̀ yẹn, tó bá bọ́ sí social media, yóò gba iná. Ẹ mọ̀ wá jẹ́ kí n gbà wá lákòókò. Ẹ jáde kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bíbá yìí. Kọ́kọ́ wà establish pé owó àkọ́kọ́ tó kọ́kọ́ gbà lọ́wọ́ Kejì is 800,000 plus, gẹ́gẹ́ bí Kejì náà sì sọ pé 850,000, bọ́ Àgbàlá Gabriel ni ó dà yẹn pé 800,000 kìíní kan. Ẹ wá jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ já tiẹ̀ fi sórí.
A máa rí po sí bọ́ọ̀sì, ó lóun máa ṣe gbogbo ẹ̀, ó lóun máa rí po sí bọ́ọ̀sì tó fi fẹ́ lọ gbá wọn yẹn, ó lọ bí 800,000. I wasn't comfortable though.
Ṣé Kejì willingly fi owó yẹn sílẹ̀ ni àbí Àgbàlá Gabriel ló request fún owó yẹn? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Àgbàlá Gabriel sọ fún wa, ó ní àwọn raise three point something million lákọ̀ọ́kọ́ fún Kejì, and bóyá bíi Sunday tó next sí, wọ́n wá sọ pé yóò gbé nǹkan 850,000 plus. Àgbàlá Gabriel.
Ó dẹ̀ kọ́ ti ló gbá bíi 3 million bí 4 million, I forgotten. So wọ́n náà máa dáná fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ tó ra, máa ń dáná every Sunday fáwọn tó kù díẹ̀ káàtó fún wọn. Láǹtí yẹn ní àwọn máa gbé, àwọn máa dáná yẹn. Inú tiẹ̀ bí mi, mo ní láyéláyé, mo nílò. Ó ní kọjọ pé ẹ̀mí òun ṣe é ni. Ah, inú mi dùn, mo ní wow, tí wọn bá rí àwọn tó mórí báyìí, nǹkan yẹn máa tẹ̀síwájú. Àgbà wọn láyè, wọn ṣe, wọn dáná yẹn bí 800,000 torí iná ta máa ń dá.
Ẹ má wàá jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Kejì, ẹ já lọ sínú ọ̀rọ̀ Àgbàlá Gabriel.
iná yẹn
Ó jẹ́ kó yẹ wa pé ìgbà àkọ́kọ́ táwọn kọ́kọ́ gbé arábìnrin yẹn jáde, gbé bí three point something million naira làwọn kọ́kọ́ rí. Ẹ wá request ní Sunday tó next sí ₦850,000. Àgbàlá Gabriel, ẹ dẹ̀ sọ pé òun ló sọ pé ẹ má worry, èmi ò gbé. Ẹ̀yin fúnra ara yín lẹ sọ pé èèyàn ní di 13 million, ó wà in pains, spinal cord injury tó yẹ kó ti ṣe surgery tipẹ́tipẹ́. Ṣé ẹ ń play intelligent wa ni? Èèyàn ní di 13 million, ó wá rí three point something million lọ́dọ̀ yín ẹ pẹ̀lú àwọn èèyàn tó gádò owó, tó gádò owó látọ̀dọ̀ yín. Ẹ wá sọ pé yóò wá, ó wá willingly pé ókè o, nínú three point something million tó ń lọ sí 13 million, pé ẹ jẹ́ kó ń gbé nǹkan ₦850,000. Ṣé ó bá ọpọlọ mu? Ṣé ó ẹ bá mi share fídíò yìí dáadọ́, ojú òní tí yìí o. Àgbàlá Gabriel, só bá ọpọlọ mu? Ẹ jẹ́ àjọ gbé kínní, ẹ jẹ́ àjọ table rẹ̀. Èèyàn ní di 13 million, ó wá rí three point something million, ẹ wá sọ pé òun ló sọ pé ẹ àìrọ́ o, ẹ jẹ́ kí n gbé o, èmi ní gbé o. Kí ni ₦850,000 kúrò nínú three point something million? Ẹ ó kèlò sówó tó ń wá só lé sí ni àbí ó dé sí i? Àgbàlá Gabriel, ẹ ti wá sọ̀rọ̀ jáde, ẹni ẹ ó ń repo sí bus, ó full bus. Àgbàlá Gabriel, ẹ dẹ̀ sọ pé fúnra ara Kejì ló willingly lẹ́ni tó ní di 13 million. Same play intelligent wa ni? Okay, according to Kejì, bó ṣe sọ fún wa pé ẹ pa ẹ wá gba 100,000 kan lọ́wọ́ òun àbí 200,000 pé ẹ fẹ́ sanwó ilé àwọn kan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín náà sì sọ níbí.
There was a time tó sanwó ilé àwọn kan ní church, tó sanwó ilé àwọn kan ní church. Ṣẹ́rí ẹni tó bá ń wà àánú àṣàánú nígbà yẹn, mímú ní kan lọ bá pé àwọn kan jẹ wọlé 30,000, 30,000, 40,000. Èèyàn mẹ́ta ni, owó àwọn mẹ́ta jẹ́ 100,000. Ìwọ́dẹ̀ ń ra àánú gbà lọ́wọ́lọ́wọ́. Mo ní kan lọ bá pé ẹ sọ fún àǹtí kó wá sanwó ilé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó dẹ̀ kọ́ 100,000 ilẹ̀ lójú ẹ̀ náà ṣe fáwọn tí wọ́n jẹ wọlé 30,000, 30,000. Ìwọ tí wọ́n ń send owó sí tó jẹ́ pé òun rí àánú yẹn gbà, ó dà fáwọn ilé nìkan, wọ́n dẹ̀ gba owó ilé yẹn gbà yẹn. Ó try níwájú Ọlọ́run àti ènìyàn. The lady tried because
Àgbàlá Gabriel, nínú three point something million, ó ti èèyàn ti ṣe gbogbo àwọn expenses yìí, kí ni tó kù nínú three point something million lẹ́ni tó ní di 13 million? Tẹ̀dẹ̀ ń sọ bí ẹni pé òun ló willingly pé à tó ń fẹ́ ṣe nìyẹn o, lẹ́ni tó wà nínú pains. Àgbàlá Gabriel, wá ìtẹ̀fì sí báyìí nínú ọmọ tó wà nínú pains, ẹ wá ń sọ pé ó wá já rice kan, ó jáko rice kan fún yín, ẹ ó lọ jáko rice kan sínú church.
Ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ó gbé báàgì rice kan gbà yẹn, ó ní kán gbé lẹ̀. Àǹtí, má worry ìṣe inú church tún nìyẹn, má worry ìṣe. Ó tún lọ́jọ́ kan báyìí tán tún wá já báàgì rice kan síwájú ọ́fíìsì ta ló lè wọ́n là ń
Ah, Àgbàlá Gabriel, ẹ ṣe dáadáa. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, tó bá jẹ́ pé èèyàn tó ṣe kí lorúkọ ẹ wà lẹ́gbẹ̀ẹ́ yín, ó yẹ kó máa lọ ilẹ̀ tù ní ìpè bàbá ẹ and gbogbo àwọn nǹkan tí tán bá yín cut and join kúrò nínú kinní yìí, tá a bá wò dáadáa, tọ́rọ̀ yẹn bá bọ́ sí social media, ẹ mọ̀ pé ó máa gbà náà. Ẹ wá sọ̀rọ̀, ẹ sọ pé ẹ ṣèbí inú owó tó ń dá fún Kejì, ibẹ̀ náà ti máa sanwó salary Àwọn workers foundation yín, inú owó tán dá fún aláàárẹ̀.
Ṣèbí nínú àánú tó orí gbà, inú ẹ̀ náà làwọn tó jẹ́ foundation workers ẹ́ bínú, ṣèbí inú ẹ̀ náà làwọn náà ó ti gba salary wọn.
Ṣé ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀ yẹn? Rí pé ó ń rùn létí ni. Ẹ rí pé ọ̀rọ̀ yẹn ń rùn létí. Inú owó téèyàn kan dá fún aláàárẹ̀, tẹ́ ẹ bá nílò owó fún foundations yín, ẹ request fowó, àwọn èèyàn mọ̀ yín and integrity tó bá rí nínú yín pé no, ẹnì yìí, foundation ẹ̀ gbọ́dọ̀ lack nǹkan kan, àwọn èèyàn máa gather up fún yín. Kò wá sí ẹni tó wà in pains, kò ń sí ẹni tó wà nínú sickness tí wọ́n bá yín pé ó kẹ́ ẹ ṣàánú wa, gbé wa sí gbogbo ayé. Nítorí pé kídẹ̀ ni? Nítorí pé ẹ ti ní platform. Wọ́n rí i pé ẹ ní platform tó jẹ́ pé títẹ́ bá ti lè post àwọn báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó máa rí platform yẹn, ó máa rí àwọn. So ẹ̀yin tẹ́ wá ní platform yẹn, ẹ wá lè jáde pé ókè o, ẹ jọ̀ọ́, mo nílò nǹkan kan báyìí, mo nílò nǹkan kan báyìí sínú church. So ẹ gbọ́dọ̀ yọ owó nínú owó àwọn tó dá pé à, ẹ jẹ́ ká contribute eléyìí, ẹ jẹ́ ká contribute eléyìí, ká lè tètè gbé lọ hospital. Tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ní platform, ẹ lè bá àwọn èèyàn yín sọ̀rọ̀ pé a need nǹkan báyìí, tó fi jẹ́ pé owó àwọn tó sick táwọn èèyàn contribute pé sickness. Ẹ mọ̀ pé, for example, tó bá sọ pé lọ ẹ mo fẹ́ ra nǹkan méjì, mo fẹ́ ra nǹkan méjì, tí n bá béèrè lọ́wọ́ public pé ẹ jọ̀ọ́, bàtà yìí ni mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ rà nà, tí mo bá gba owó yẹn jọ lọ́wọ́ public ẹ, tí mo wá fi lọ padà ra nǹkan ẹlẹ́ẹ̀kejì tí mo nílò yẹn, tí òun ṣe bàtà yẹn gẹ́gẹ́ ni mo nílò, mo ti ya láìsòótọ́ lórí owó wọn, mo ti ya láìsòótọ́. Tẹ́ ẹ bá nílò owó fún àwọn workers yín wípé àwọn workers wa náà gbowó, ẹ lè request fowó, àwọn èèyàn máa contribute owó fún yín, because a lot of people has already trusted you. A lot of people, ẹni táwọn èèyàn ò bá trust, àwọn èèyàn ò ní máa dá owó fún wọn wípé kẹ́ ẹ bá wa kó fún ẹnìkan báyìí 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 nítorí nǹkan báyìí báyìí. Ẹ wá ń jẹ́ kó yé wa pé ẹ àwọn inú owó kejì ẹ sanwó àwọn workers. Só bá làákàyè mu sà? Ẹ sà, só bá làákàyè mu? Ó wrong. Tẹ́ ẹ bá rẹ́nì kankan wà lẹ́gbẹ̀ẹ́ yín tí ó lọ yín lẹ́tù pé ẹ Àgbàlá Gabriel tó ń sọ yóò bá kò bá làákàyè mu, ó wrong. Báwo lẹ́sìn máa sọ pé ẹ nínú owó kinní kan, ẹ̀yin o, ẹ máa sanwó workers? Ẹ dẹ̀ tún wá establish ẹ̀ sílẹ̀ fún wa pé gbogbo àwọn owó tí àwọn tí kejì sọ pé kí lorúkọ lẹ guy tó sọ pé assign fún òun ẹ̀ tó máa ń wá gbà lọ́wọ́ òun, ẹ tún fìdí ẹ̀ múlẹ̀ fún.
Náà tó bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí pé owó bẹ́ẹ̀, àwọn team wa báyìí, wọ́n ní owó báyìí, wọ́n lówó báyìí, ṣèbí nínú àánú náà ti ń ṣàánú.
So wá dáa bẹ́ẹ̀. Ìyẹn gẹ́gẹ́ ló wá jẹ́ kí n wá wà wọ́n dà pé tẹ́ ẹ bá dẹ́ gbàgbé, ẹ máa rí pé arábìnrin kan sọ̀rọ̀ tó sọ pé ó mọ̀ nípa Gabriel dáadáa. Kódà wọ́n sọ pé àwọn jọ dàgbà ni, according to her. Ẹ jẹ́ àjọ sáré lọ gbọ́ briefly, mò ń padà bọ̀, because a gbọ́rọ̀ lẹ́nu àwọn tó tún wá challenge Àgbàlá Gabriel pé eléyìí tí kejì lẹ ṣẹ̀ṣẹ̀ dance tí albino yẹn, ẹ ní láti fèsì sí òun náà, because òun náà sọ̀rọ̀ in pains. Kódà ìyẹn burú débi pé ó jẹ́ kó yé wa pé gbogbo ibi tóun wá tó ti wá ń lọ lẹ́yìn ìgbà tí wọ́n lé òun dànù nínú Àgbàlá Gabriel camp compound, pé gbogbo ibi tó ń lọ, òun ò ráàánú gbà mọ́, nítorí pé gbogbo wọn sọ pé, "Ah, ìwọ tá a rí lágbàlá Gabriel, ajẹ́rìí ajẹ́rìí Gabriel." Ẹ tètè sọ̀rọ̀ síta o, ẹ jẹ́ ká mọ̀ bóyá ẹ rí yẹn help, so that ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó lè dìde sí yẹn náà, wọ́n lè tètè help ẹ, because wọ́n sọ pé ó ní skin cancer. So ẹ ní láti sọ̀rọ̀ lórí yẹn náà, kẹ́ jẹ́ káwọn èèyàn ó tètè mọ bá ṣe tètè dìde sí arábìnrin yẹn. Àbí ṣe dandan dandan ni kó kú? Kí ni arábìnrin tó sọ pé òun mọ Àgbàlá Gabriel láti ilẹ̀, kí ni arábìnrin yẹn bá wa sọ? Ẹ jẹ́ àjọ sáré lọ gbọ́ báyìí, ń padà bọ̀ náà.
Ẹ̀hẹ́n. Nípa Àgbàlá Gabriel ni mo fẹ́ sọ. I know a lot about it because childhood friend mi ni o, childhood friend mi. Ọba, stop. Childhood friend mi gan ni. Torí àwọn ìwà tó máa ń wù lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo ṣe stop la ṣe jọ relate mọ́, cause ó péré léèyàn Ọlọ́run, nǹkan tó ń ṣe gan, ó go against it. Nípa ti ìyàwó táwọn èèyàn sọ pé ìyàwó ẹ̀ ò sọ̀rọ̀, wọn ò bí ìyàwó ẹ̀ dà kó sọ̀rọ̀, cause àlùbami gidi ló máa ń na ìyàwó ẹ̀. Hey. Ó máa ń na ìyàwó ẹ̀ gan, kò tí òun ṣe kékeré, wọn ò bí dá kó speak out. Ta ló fẹ́ sọ fún? Ó níṣe ló máa léèyàn jáde. That's how he used to do. Èmi ò wá surprise ìgbà tí mo rí fídíò sister yìí tó ń trend. Mi ò tiẹ̀ wá surprise at all, cause nǹkan tó lè ṣe ni. Bestie mi kan, ó bímọ fún un till now, ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ sí. Kò sí nǹkan tí ìyàwó fẹ́ ṣe fún nípa ẹ̀. Girl tó bímọ fún gan, ó sì ń wá sí church wọn till today. Òun àti ìyàwó ẹ̀ jọ máa máa ríra wọn báyìí ni. Kò sí nǹkan kan tí ìyàwó fẹ́ ṣe sí. Ìyàwó gan mọ nǹkan tó ń ṣe. Ẹ mọ̀ kán ní pé èèyàn wà nínú bondage, bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀ ṣe wà. Kò lè voice out, ẹ kò lè sọ anything, torí hospital tó kọ́ fún ìyàwó ẹ̀, ó kàn fi compensate ẹ̀ due to the way bó ṣe máa ń treat lè mummy G.O tó máa ń pè yẹn. Torí ẹ̀ ló fi kọ́ hospital yẹn, just to compensate her pé ok o, yẹ ó ti wà ń bẹ̀ fún un láti jọ nǹkan báyẹn báyẹn. Àgbàlá ò ń ṣèyàn gidi o. Ah, No, no, no. Ọ̀rẹ́ mi tí mo ní kó bímọ fún yìí, tó bímọ fún Àgbàlá, ó sọ fún ìyá alájẹ courtroom, àbí kí náà ń pè ìyá alájẹ yẹn gan, kò ń ṣèyàn gidi. Wọ́n bu ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ ni, wọ́n bu ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ ni. Till now, wọn ò jẹ́ kọ́rọ̀ yẹn bọ́ síta. Wọ́n dá ọ̀rọ̀ yẹn down. Ìyàwó ẹ̀ náà dẹ̀ mọ gbogbo action, gbogbo wà tó ń wù. Ìyàwó ẹ̀ mọ everything. Ah, in and out Àgbàlá, èmi mọ̀ o, but mélòó lèèyàn fẹ́ sọ? Ṣé mọ̀, I'm so sorry to say this o, mo mọ̀ pé àwọn fans Táíwò Òjó wà ń bíbà. Táíwò Òjó tẹ́ ń sọ yẹn, role model, role model ni Táíwò ni Àgbàlá Gabriel jẹ́ fún Táíwò Òjó. Táíwò Òjó ló fi ṣe role model. Kò sí anything tí Àgbàlá bá ṣe fún yàn, tẹ́ bá lọ bá Táíwò Òjó, Táíwò Òjó kì í fẹ́ kọ́rọ̀ yẹn bọ́ síta. Bàbá yẹn máa sáré, wọ́n máa sáré clean it out. Wọ́n máa ní, "Okay, let's do this, let's do that," pé okay, kò ní dá kí kọ́ máa gbọ́rọ̀ Àgbàlá níta. Kíá, bàbá yẹn máa sáré wá solution. Sister yìí tó bá
Èèyàn burúkú ni wọn.
Ẹ
Táíwò Òjó èèyàn burúkú torí pé ó ti fi ṣe role model.
Ẹ ti get there. So tí sister yìí bá ti lè lọ bá Táíwò Òjó pé ok, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, kíá ló máa wá solution. Even kò ní ọ̀rọ̀ yẹn ò ní dé gbogbo bíi bíbà yìí tó dé yìí gan, tí máa yẹn ti máa sáré settle everything, kò sí wọn tí ẹ fẹ́ kéèyàn kankan tarnish image àwọn àtọ̀.
It's alright. Ẹ rí pé lè gba ẹnu tán. Ah, arábìnrin sọ̀rọ̀ ilẹ̀kùn, ó jẹ́ kó yé wa pé òun àti Àgbàlá Gabriel, àwọn jọ wà ní láti kékeré, láti ilẹ̀. Ẹ ti understand pé àwọn jọ dàgbà ní, pé òun mọrú ẹni tí Àgbàlá Gabriel jẹ́. Tó wá lè jẹ́ tòótọ́, because nígbà tí ọ̀rọ̀ Muyideen ṣẹlẹ̀, àwa wà lára àwọn tó defend yín o, tá a jáde fún Muyideen tán. Kódà fídíò tí mo ṣe fún Muyideen yóò fẹ́ lé 15, because mi kì í like ẹni tó bá ń ṣe dáadáa káwọn èèyàn wá sọ pé àwọn fẹ́ mọ bring wọn wálẹ̀. Ó máa ń dùn mí, ó máa ń ká mi lára. Ṣùgbọ́n tí n bá wá lè rí fuck up nínú ìwà ẹni tí mi ń support, tí mò ń fún ní full back up, ah, ó máa ń wá ká mi lára. Tó wá jẹ́ kó máa dùn mí nìyẹn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́. Àgbàlá Gabriel, ṣètò òótọ́ ni wọ́n lẹ̀ mọ́ ń lu ìyàwó yín? Ẹni kódà àlùbami ni, according to ọ̀rọ̀ tán sọ ni o, allegedly o, èmi ò mọ̀, mi ì sí ń bẹ̀. Ẹ ti understand, wọ́n lẹ̀ mọ́ ń lu ìyàwó yín gan. Kí ló dé báyìí dé? Ọ̀rọ̀ kan lásà sọ débi ọ̀rọ̀ yẹn, àwọn èrò jáde, àwọn èèyàn jáde lóríṣiríṣi. Wọ́n lẹ̀ gba pátánjẹ àwọn pẹ̀lú ẹ̀tàn. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn fẹ́ gba owó, at the end of the day, ẹ̀ fáwọn lówó, ẹ sì ti lu àwọn jìbìtì ara. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé, ah, ó tiẹ̀ fẹ́mi ní 50,000. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ já lọ sínú àwọn ọ̀rọ̀ yẹn nísànsàn so that ẹ lè bá kó gbogbo àwọn èsì tẹ́ fẹ́ sọ, ẹ lè bá kó papọ̀ lójú kan náà, ẹ lè bá fèsì gbogbo ẹ̀ papọ̀. Ẹni sọ̀rọ̀ ilẹ̀kùn, kí làwọn nǹkan tó bá wa sọ? Ó jẹ́ kó yára pé Àgbàlá Gabriel gba pátá ń di òun ní the sense that pé òun expect pé yóò fún òun lówó gidi. At the end of the day, ó sà send 50,000. So ẹ wo, kó má dàbí ẹni pé mi ni mò ń sọ̀rọ̀ yẹn. Ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ jájọ lọ sínú ọ̀rọ̀ yẹn nísànsàn. Mo wá ń padà bọ̀, á sì analysis, ẹ dẹ̀ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀. Kí làwọn nǹkan tó bá wa sọ? Ẹ já gbọ́ báyìí, mò ń bọ̀ ní.
Mi mo sanwó hotel yẹn, wọ́n fún mi ní room. Gbà tí mo dé inú room, mo pè wọ́n pé mo ti dé sá o. Wọ́n ní okay, pé àwọn ń bọ̀ wá bá mi. Mo dúró more than one hour, mo going to 2 hours gan. Later, ìgbà tó máa dé, wọ́n ní táwọn bá ti kànlẹ̀kùn kí nǹkan ṣí. Ìgbà tí ó dé, wọ́n béèrè room tí mo wà. Mo sọ fún wọn. Wọ́n lo nose mask, wọ́n lo kíni tọ́wọ́ ẹ̀ tó máa ń fi nu sweat wọn, white yẹn tó máa ń sábà gbé sọ́rùn yẹn, wọ́n fi cover ojú. Wọ́n wá lo sunshade black. Bàtà wa wọlé, mo wá bí wọ́n pa kílẹ̀ tí ẹ ṣe múra bí wọ́n níṣẹ́ mi ò mọ̀ pé pásítọ̀ làwọn ni, pé àwọn èèyàn máa dá àwọn mọ̀, àwọn ò dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kó dá àwọn mọ̀, pé àwọn èèyàn máa bèrè pé kí làwọn wá ṣe ní hotel, àwọn ní láti wà very careful. Wọ́n lókè, mo ti gbọ́. Mo ṣáà go straight to the point. Mo ní, "Ẹ jọ̀ọ́ sir, mo need help mi, mo wà frustrated, mo ti wà depressed, mo need help mi, but mi ò mọ̀ mo fẹ́ ṣe é. Ojú máa ń tì mí káwọn èèyàn máa kán máa gbé mi síta, máa fi mí tọrọ owó. Ọmọ kékeré ni mí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa bú mi, wọn ní mọ̀ nǹkan tí mò ń go through, but I'm also a single mom." Wọ́n wá ní àwọn máa help mi pé but èmi àtàwọn jọ máa ní nǹkan papọ̀. Mi ò ní choice at that time, but owó tó ń bá mi fà á, ó lágbára gan. Wọ́n bá mi sùn, wọ́n ní ikọ̀ Àgbàlá Gabriel bá mi sùn. Ìgbà tó wọnú hotel room kan, ṣe ló ń wọ̀ fòkìfòkì kiri báyìí. Ó ní ṣé mi hang camera? Ṣé kò sí camera mi kankan?
Ó dé èèyàn kejì.
Mo ní mi hang camera.
Ó lágbára.
Mo ní mi hang camera.
Lónìí kò bẹ́ẹ̀ sùn.
Wọ́n ní fóònù mi dà?
Ó pọ̀ àná tì sí lára ni.
Mo ló wà lórí table bẹ́ẹ̀ yẹn.
Ọkọ mi kò bẹ́ẹ̀ sùn, ó pọ̀ àìná tì sí lára ni.
Ó lo vulnerability wọn ni, vulnerability wọn ti mọ̀ pé ẹni tí ò ní choice ni wọ́n.
À ń gbọ́ àǹtí, no interrupt ẹ jọ.
Ó ní fóònù mi dà? Mo ní fóònù mi wà lórí table. Ó mú fóònù mi, ó dojú fóònù mi bolẹ̀. Ó ní ṣé mo sọ pé kò sí kámẹ́rà mi kankan? Mo ní kò sí kámẹ́rà. Ó bá mi sùn, gbogbo nǹkan tó tiẹ̀ lọ gan kò tó 3 minutes, torí ara ẹ̀ kò balẹ̀. Ó kàn sáré ṣe pápápápápá, ó dìde.
Ṣódà?
Ó sáré wọ bedroom, ó ṣọ́ra.
Ṣódà?
Bẹ́ẹ̀ ni.
Ó wá, ó wá.
Ó dà.
Àṣẹ 3 minutes man yẹ kò ní dáa fún ẹ.
Kò tó 3 minutes.
So èmi expect pé nǹkan tó promise.
3 seconds kò ní dáa fún Àgbàlá Gabriel ó sì
Ẹ mọ̀ bí ó ń fi nǹkan bá wọn sùn ni, bí ó ń gbògo àwọn ọmọ.
Èmi expect nǹkan tó promise mi kó fún mi.
Ó yà ń gbọ́.
Èmi expect pé gbà tó máa ó lọ máa send sí mi kí n má worry àwọn kàn mí. Ó wọ ìwò sáré lọ. Gbà tí máa send owó sí mi, ó send ₦50,000 sí mi. Mo káwọ́ lérí, mo fẹ́ lè máa sunkún. Mo wá pè é pé ẹ ló sà Àgbàlá Gabriel, 50,000 lè máa send sí mi. Ó ní ẹ kí n má worry, ẹ kí n máa lọ sí ẹ máa send owó sí mi káwọn.
Díẹ̀ yóò private account ẹ̀, ó yẹ kó private account ẹ̀.
Kò sí nǹkan àní gbogbo ohun tó wá sókè, nǹkan kan ò lè ṣe wọ́n sẹ́ẹ̀. Kò sí ọ̀dọ́ fẹ́ ṣe wọ́n bó ṣe wà yẹn, a máa fi kọ́ lọ́hùn gbogbo ọkọ tájú mo gba information wọn. Tí bá pè kọ́ ní wọn tó bá gbé kọ̀, ikú pa.
Ó lọ́ọ́ máa send owó sí mi tí
Ó tẹ̀ sí fún wọn lówó.
So ìgbà tí mo wá dẹ́kọ̀ọ́.
Ọmọ tó wá lánàá, ó sì fún wọn lówó. Èyí tó wá lánàá kò fún síbọ̀, ó fẹ́ ìyẹn tó tó ẹ̀mẹ́wàá.
Ó fún mi ní 50,000. Ìgbà tí mo dẹ́kọ̀ọ́, ó ní kí n pè òun. Tí bá pè é, kò ní gbé kọ̀. Ìgbà míì, ìjọ kan mo wá bẹ̀rẹ̀ sí pé mo wá pè lọ́jọ́ kan, ó wá ń díbọ́ fún mi. Máníjà Àgbàlá Gabriel ló sọ̀rọ̀, ó ṣe Àgbàlá Gabriel. Mo ní Àgbàlá Gabriel, mo mọ ohun yẹn, ilẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀yin lélẹ́yìí. Ó ṣà ń díbọ́ fún mi. Máa ní kò help mi, kò fún mi lówó kankan. Ó wá block mi lórí MTN line tí mo fi máa ń chat. Mo tún wá lọ add ẹ̀ lórí Airtel line mi. Still náà, ó tún block mi. Tí bá ti wá pè, tó bá ti another number pè, tó bá ti gbóhùn mi báyìí, á cut ẹ̀. Tó bá ti gbóhùn báyìí, á cut ẹ̀. Máa yẹn ó cheat mi, ó yàn mí jẹ, ó yan ẹlẹ́dàá mi jẹ, Àgbàlá Gabriel. So tí bá wá ń rí program ẹ̀ tó bá ń gbàdúrà fáwọn èèyàn, pé ni mo máa ń ṣẹ́ fún pé olórí burúkú eléyìí ò kì í ṣe pásítọ̀, àwọn tó gbàdúrà fún òmò ni tó bá pọ̀ mọ́.
Àwọn comment section, wọ́n ti lọ fún lépè pa lórí fídíò tó post yẹn. Káà lọ́wọ́ comment section yẹn, ó wà fún tàbí.
Tó bá pọ̀ mọ́ ni oníṣìnà ayérayé, tó bá pọ̀ mọ́ ni tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, kó jáde fún mi.
Wọ́n ti fún jẹ́ ń bẹ́ẹ̀.
Tó bá pẹ́ ó hàn pé mò ń parọ́ ni, kó jáde fún mi, kó wá defend ara ẹ̀. Olórí burúkú ni máa yẹn, oníjòkúdò ni, kò ń ṣe pásítọ̀ gidi. Fact, mo ẹ́ńtà ẹ̀gan lọ́gbọ̀n gbogbo àyàn, mo ẹ́ńtà ẹ̀gan, ó dẹ̀ dùn mí gan.
So lọ́wọ́
Ìtọ́ra ẹ rí pé ọ̀rọ̀ pọ̀. Ah, eléyìí gba ẹnu tán. Gabriel, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wọ́n lè dú àwọn ẹ̀rí, wọ́n là á mọ́lẹ̀ gidi ni pé ẹ ó dé mi o, 50,000 ló sì padà ṣe sí mi níjọ́ kejì. It's so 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 unfortunate pé a lè mọ rírọ àwọn nǹkan yẹn lọ́dọ̀ pásítọ̀. Ó jẹ́ nǹkan tó bá mi inú jẹ́. Bá tiẹ̀ wá jẹ́ pé kò ń sọ̀dọ̀ pásítọ̀ ní kíní iṣẹ́ sí kíní Yorùbá tiẹ̀ ti ká mi lára rárá, ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin tá à ń rí bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, mi ì tí gbàgbọ́, mi ì gbà wọ́n gbọ́. Ẹ jáde kẹ́ ẹ wá fèsì sí gbogbo ẹ̀ papọ̀. Ẹ tí understand. Ẹ rántí pé mo sọ̀rọ̀ nípa àbínú ọjọ́ kìíní àná ẹ tó sọ pé òun wá síbẹ̀ yẹn. At the end of the day, ó lóun tiẹ̀ gbọ́ tẹ̀ tiẹ̀ ń pe àwọn nọ́mbà ńláńlá pé ẹ ti rí 3 million o, anonymous ti don donate 2 million o, àti àwọn owó kéékèèké kéékèèké, tó sì rò pé ayé òun ti dà. At the end of the day, ẹ lé òun dànù kúrò nínú compound yẹn láì fóun ní kọ́bọ̀. Ẹ nílò láti wá fèsì sí gbogbo ẹ̀. And arábìnrin tó sọ̀rọ̀ tán yẹn tó sọ pé ẹ dó òun o, ₦50,000 péré lẹ́sìn fóun. So àwọn kan wá sọ pé tiẹ̀ tiẹ̀ tó dáa. Tẹ bá rántí, ẹ máa rí pé Adùnọlá sọ̀rọ̀ ilẹ̀kùn tiẹ̀, òun tiẹ̀ sọ pé owó ọ̀fẹ́ lẹ́tì ẹ̀ dún. According to her, èmi ò mọ̀ nǹkan kan nípa rẹ̀ o. Kí làwọn nǹkan tó bá wa sọ? Ẹ jẹ́ àjọ tún gbọ́ báyìí. Ẹ farabalẹ̀ torí ọ̀rọ̀ ó jábọ́, ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀, àṣírí ńlá tú. Ẹ wá defend ara yín, kẹ ẹ wá fèsì fún wọn, bóyá irọ́ náà pa, bóyá òótọ́ náà sọ. Ẹ kàn nílò láti wá clear ear, because bí mo ṣe ń gbọ́, ara sì àsìn, ara mi ò sì balẹ̀, inú sì ń bí mi pé so lè jẹ́ tòótọ́ bọ̀. Mi ìgbàgbọ́, mi ìgbàgbọ́. Ó dìgbà tí Gabriel gẹ́gẹ́ fúnra rẹ̀ bá jáde tó wá fẹnu ara ẹ̀ sọ pé, "Ah, I'm sorry o," àbí nǹkan kan o. Ẹ já wa lọ gbọ́rọ̀ lẹ́nu Adùnọlá, à ń padà bọ̀.
Pé mo pàdé yẹn lẹ́nu pé mo ti ṣe oríire. Àwọn Ọlọ́run rí inú mi, Ọlọ́run rí inú mi, Ọlọ́run rí inú mi, torí gbogbo gbà, torí ọ̀rọ̀ yẹn kò yẹ kí n sọ fún mọ́mì mi tọ́bí mi. Mo ní láti pè mọ́mì mi, láti fọ̀rọ̀ yẹn fún mọ́mì mi pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi nígbà tí mi lè gbé sára mọ́, pé something, nǹkan kan ṣẹlẹ̀ o. Mọ́mì láti máa ṣiṣẹ́ pẹ̀ fún wọn ni. Wọ́n kọ́kọ́ bínú sí mi pé irú kí nìyẹn. Mo ní kó má worry pé èmi náà, ẹ mọ̀, ó yẹ kí àwọn tó ń gbẹ́ mi ẹ kan understand mi. Obìnrin ni mí, àní bàbá
Ó fọwọ́ pọ̀ ẹ̀.
She understand. Mo dẹ̀ mọ̀ pé normal normal. Mo sọ fún wọn, wọ́n ní à pé ṣé èmi ló sọ fún anybody ṣá? Mo ní wọ́n fọwọ́ kọ́ mi sí àwọn náà ni mo fẹ́ sọ. Wọ́n ní ṣé èmi ló sọ fún anybody? Mo ní ta ni mo fẹ́ sọ fún? Mo ní normal normal. Mo sọ, mo ní normal normal. Ẹ̀yin ni kẹ́ máa loud ẹ̀. Tẹ́ bá ti ní ìdí ẹ máa pè mí pé it's the normal thing, pé ṣé ẹ máa jẹ́kọ́ jẹ́ ẹ̀yin lè máa kọ́ jẹ́ ní aláàkọ́ ni. As in, ẹ mọ̀, mo tún kí wọn láyà pé ẹ mọ̀. Nígbà tá a ṣe tán, mo wá lọ. Wọ́n ní kí n sùn, pé kí màá tán jẹ́ máa lọ sí Èkó lọ́jọ́ kejì. Mo ní mi lè sùn, pé àwọn ọ̀rẹ́ mi wà níta, wọ́n dúró dè mí níbi tán wà. Ah, wọ́n ní ṣé mi lè pẹ́ ẹyọ kan sí wá ní kó wá bá wọn ṣeré sí.
Ó jẹ́ ẹ wá jọ ṣe two sum àbí three sum.
Mo tún sọ fún wọn, mo lábúrò mi ní o. Wọ́n ní ẹ, wọ́n ní kò màtá náà. Mo ní kò lè ṣe, mo ní mi lè jíṣẹ́ gan sọ ní ilé. Mo wá pe bóòtù máa yẹn, torí bóòtù máa yẹn tó máa gbọ́ dáadáa ni wọ́n á sọ fún mi pé àfà. Mo ní wọn fún, mo ní ìgbà tí mo wá lọ, mọ́ sọ fún mi pàfà sà pé mo ti ń lọ, pé nǹkan tẹ́ ẹ promise mi.
Wọ́n ní kí n má worry pé kí send account number mi sí WhatsApp àwọn. Máa send ẹ̀ sí pa àwọn sìn. Ṣé rí nǹkan tí mo sọ yìí kò yẹ kí n sọ normal normal bó mo sọ fún wọn. Mo sọ fún wọn, mi ò mọ̀ pé nǹkan báyìí máa wáyé o. Mo sọ fún wọn, mo ní màá bá wọn drag ẹ̀. Wo àwọn kò ní mọ̀ pójú báyìí lọ.
So lọ́wọ́ kan báyìí sí ó dó ẹ. Tó bẹ́ẹ̀ sùn. Tó bẹ́ẹ̀ sùn.
Wọ́n bá mi sọ, wọ́n bá mi sùn, wọ́n bá mi sùn dáadáa, wọ́n bá mi sùn dáadáa, wọ́n bá mi sùn. After bá mi sùn náà ni wọ́n fún mi ní owó. Wọ́n sọ fún mi pé ah.
Wọ́n ṣe wọ́.
Ṣé ń gbọ́ mi?
Wọ́n ṣe wọ́.
Wọ́n bá mi sùn, tí bá parọ́ mọ́ wọn, kí ẹlẹ́dàá wọn kó fi àjẹmí níbi tó bá wà. Tí bá parọ́ mọ́ wọn, tí wọ́n kọ́ mo parọ́ tẹ́kọ̀ rán mi wá àbẹ́ nìkan ló sì ń gbé wá sọ̀rọ̀ kí má jèrè láyé mi.
Jésù Kristi.
Mo dẹ̀ sọ fún wọn, Mo
Jésù Kristi.
Àǹtí Adùnọlá.
dẹ̀ tún mẹ́sì.
Ẹ má bínú.
Máa ẹ wò ó, kò yẹ kí n sọ, àmọ́ oníkálukú oníṣòro tó bá pa
Ẹ má bínú, ẹ jọ ẹ notice bóyá ó ní àwọn birthmark kan níbi tó fara pamọ́. Ẹ sọ kíyàwó wọn máa gbọ́ bóyá láwọn birthmark kan lẹ́gbẹ̀ẹ́ kan.
Báwo ló kó ẹ ṣe rí?
Jókòó wọn kọ̀ fàbó straight.
Ẹ máa mi ṣe ẹ̀yẹ ni.
Nínú àwọ̀ta.
Àfi ẹ ṣe àbẹ̀rẹ̀ mi. So ìyàwó ẹ̀ náà wò lágbàá lè mọ̀ pé ọkọ bẹ́ẹ̀ sùn lóòótọ́.
Ọ̀rọ̀ yẹn dùn mí gan.
Exactly.
Ó dùn mí gan because mo ní ojoojúmọ́ ojoojúmọ́ ni mò ń pè wọ́n. Wọ́n ní pick up.
Èlò ló promise ẹ?
Wọ́n náà máa wọ́n sọ ètò ìpamọ́ wọn ní kí n má worry pé ẹ mọ̀ ẹ understand the feelings yẹn pé báwo máa ṣe máa bill wọn. I think he's okay, he's doing well, so I think ó máa ṣe normal pé normal normal yẹ mọ̀ kí ni ó fẹ́, kí ni ó sọ pé àwọn máa wá tí yá ń jẹ wọn ni ní wọ́n ṣe ní fún mi lówó ni. Ọ̀sẹ̀ kìíní lọ, ọ̀sẹ̀ kejì lọ, ọ̀sẹ̀ kẹta lọ, mo feel like àì máa gbà mí kíkẹ́.
So Jágbàlá Gabriel tún dóbò láwìn ni? Ṣé wọ́n tún dóbò láwìn ni?
Òun kan tún ṣépè fún wọn ni. Mo ní wọn fún mi lówó, mo ní kò send owó sí mi, ọkọ̀ ìgbà kan nọ́mbà mi ní o.
Ló bá tán.
Nǹkan tó kàn sọ fún mi àti mo kún mẹ́jọ yẹn ni wípé jọ̀wọ́ mi delete gbogbo message orí fóònù ẹ o.
Àṣé ò ń ṣe pé wọ́n ti
Gbogbo nǹkan tèmi àti ẹ bá ti jọ ń sọ, bá mi máa delete ẹ because mi fẹ́ kí ìyàwó mi mọ̀ o.
wọ́n ti Wọ́n ń fa àwọn ọmọbìnrin rìn ní ògo ní báyìí.
Sọ fún mi jọ yẹn Mo dẹ̀ pé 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 pé, mo tún sọ fún wọn pé ah, mo ní nǹkan tẹ́ ń ṣe yìí, ẹni take mi ní take it easy pẹ̀lú yín. Wọ́n ní ara òkú wọn ṣe Ìjọ kan mo wá pè wọ́n ní last week, wọ́n pick ẹ̀, wọ́n ní kí mi pa àwọn padà ní after 30 minutes.
Adébó na water.
Mo ní gbogbo call issue yẹn lórí fóònù mi báyìí, gbáná nọ́mbà àwọn dẹ̀ kọ́ bí a kì í máa pè jáde.
Ṣé ní conversation yìí?
Wọ́n ní kí pa àwọn padà, tún pè wọ́n padà, wọn pick call láti jẹ́ wọn pick call.
No, ṣẹjọ chat?
Wọ́n máa ka message ní WhatsApp, wọn ní reply.
Ṣẹjọ chat? Chat. Kò sí kankan tó ti reply yín?
Wọ́n fi sí
Okay, ó máa automatic delete.
24 Disappearing.
Wọ́n Oh, ẹ̀yin ò dẹ̀ pa lọ́dọ̀ yín.
Wọ́n fi sí. Gbogbo call issue wa, bó ṣe pè mí, bí mo ṣe pè wọ́n, gbogbo ẹ̀ ló wà lórí fóònù mi.
Date tẹ pàdé yẹn ńkọ́? Conversation tẹjọ ní gbogbo ẹ̀ lẹ́ní?
Ó wà lórí fóònù, ó máa wà lórí fóònù mi, ó máa wà lórí fóònù mi tí bá check ẹ̀.
Ok, ẹ máa send ẹ̀ sí ọkọ àwọn single mother.
Wọ́n láwọn travel, pé àwọn travel lọ́jọ́ kejì lọ sí Èkó, bó ṣe máa tẹ̀lé wọn. Mo ní mi lọ sí Èkó, pé Ìbàdàn ni, pé mo ní mi náà nìkan tí mo fẹ́ ṣe pẹ̀lú life mi. Wọ́n dẹ̀ ní à pé ó dẹ̀ wà àwọn kí n tẹ̀lé àwọn kájọ sùn lẹ́kọ̀ọ́. Mo ní ara ò, pé mi lọ, pé Ìbàdàn ni mo ti wà òkè. Wọ́n dẹ̀ ní ẹ kí n má worry pé àwọn máa send owó sí mi, pé kí n send account number mi. Dẹ̀ láwọn send ẹ̀ sí PA. Ẹ̀hẹ́, after gbàtí mo send ẹ̀ sí PA yẹn, gbàtí bẹ́ẹ̀ bó driver yẹn wá tì mí pé kí n jẹ́ ká padà lọ ní 3 o'clock, ìgbà tó yẹ pé bẹ́ẹ̀ náà sùn. Àwa débẹ̀, ìgbà tí mo débẹ̀, mo bóbìnrin mi bẹ̀, mo bá another girl bẹ́ẹ̀, which is another the girl tí mo sọ fún yín pé wọ́n bá mi níta. Ṣé ń gbọ́ mi? Tí mo sọ pé wọ́n bá mi wípé ó bá ìmọ̀ àti wọn níta.
Láti máa yọ yín.
Lady yẹn ló ṣílẹ̀kùn tó bí mi pé kí ni mo fẹ́. Mo ní mo fẹ́ bá wọn sọ̀rọ̀, ó náà ti sùn.
So wọ́n ṣáà lù ẹ́, wọ́n lù ẹ́, ó lù ẹ́ jìbìtì ara yìí kò fẹ́ ẹ̀pù ẹ̀ àbí? Ẹ adùn. Orúkọ ẹ tẹ̀ wẹ̀ adùn ọ̀la. Adùn ó dùn.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ ẹ.
Ẹ wò ó.
Nǹkan tó sọ pé òun máa help ẹ àbí?
Gbà tí mo padà débẹ̀, ẹlòmíì ni mo bá ìyẹn. Wọ́n sọ fún mi lọ́nà fẹ́ help mi, wọ́n náà fẹ́ help mi. Wọ́n ní má worry pé àwọn máa help mi, pé àwọn máa múnú mi dùn, àwọn máa jẹ́ kí n mọ̀ pé mo pàdé èèyàn lénìí, wípé kódà àwọn máa help mi gan o, pé kódà.
Ìgbà tẹ́ bẹ́ẹ̀ jọ ṣe kébé wa ìgbà tẹ́ bẹ́ẹ̀ jọ ṣe kébé wa só lọ condom àbí flesh to flesh?
Wọ́n sọ fún mi jọ yẹn nìyẹn. Wọn ò lò ó.
Àkótún lò yé pa.
Ó lọ fàáfàá o.
Ìkúnlẹ̀ àbí àmọ́.
Wọn ò lò even àti sọ mọ́ mi gan, mọ́ mi sọ̀rọ̀ sí mi, mọ́ mi sọ̀rọ̀ sí mi pé ah, ah.
Ó lọ fà gan.
Ṣé wọ́n wá?
Ó tún sọ fún mọ́mí ẹ.
Ṣé wọ́n wá?
Wọn ò wá o.
Wọ́n wá.
Wọn ò wá.
Ah, ẹ fi lù sí èké.
Wọn ò wá o, wọn ò wá. Wọn kàn sọ pé kí wọ́n kẹ́kẹ́ ń dá àwọn àbúrò mi kí n pè wá.
Wọ́n Nàìjíríà gbà wá o.
Lẹ́yìn mi lè pè é.
Adùnlá ṣòun wáìnì wa ni.
Adùn adùn, ó ṣe wúṣà òṣà bó ṣe wúṣà.
Dábìlú.
Mo mọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Tó yá tayò.
Tó yẹ ṣó ṣe wish house àbó.
Ẹ fún wa ringtone, ringtone yìí ṣe é dún àbí gbé oró lẹ̀ ń ké.
Ó wá kọlé, ó wá wọlé kọlẹ̀. Adùn. Ó wá gba kíní yẹn tán.
Ṣe mí nǹkan tó ń dùn mí mo sọ? Ṣe mí nǹkan tó ń dùn mí mo sọ?
Nǹkan tó tún lè sọ ọkọ mi. It's well. It's well.
Bọ̀ kí ni yẹn kàn surprise mi pé láti gbà yẹn pé mo ó wá ń dàbí fíìmù lójú mi pé ṣé lè ṣe bẹ́ẹ̀ ṣá, ṣé bí ń pa wọ́n ni, ṣé wọn lówó dání ni, ṣé àzín ṣé mọ̀ mọ́ ni, ṣé wọ́n ti ṣe 419 ni? Èmi kàn rọ oríṣiríṣi. Ó lọ fà o, ó lọ fà o.
Pásítọ̀ kẹ́ o. Ó ṣe fi pásítọ̀.
Ó ga o.
Tó kí ni wàá fẹ́ èlò wà èlò lọ́tọ̀ kí ló fẹ́ fi ẹ̀pù wọ̀? Pásítọ̀ tó ń dóbò láwìn. Adùn, báwo ló kó ẹ̀ ṣe rí ọkọ mi? Ṣó kọ̀fù ni? Ṣó gùn? Ṣó tóbi dáadáa àbí normal normal okó? Adùn. Adùn, ó ti dùn. Adùn. Ọmú ti ara ẹ̀. Kí ni size okó ẹ̀? Ẹ ká analyze okó ẹ̀.
Tẹ̀.
Ní sùúrù, ṣé okó ẹ̀ tóbi dáadáa àbó kéré?
Mo láìkẹ́ má porúkọ mi gan.
Hello, ẹ kálẹ́.
Orúkọ táwọn èèyàn mọ̀ mí mọ́ ni.
Ó yá, má bínú, ṣé okó ẹ̀ tóbi àbó kéré?
Sọ̀rọ̀. Kí ló ń tẹ̀ ń jọ̀ ń tẹ́nìtì?
Ó moderate.
Ó mọ̀.
Ìtọ́ra ẹbí má gbà wá lákòókò, ọ̀rọ̀ pọ̀ o.
Ó ti tó báyìí.
Àwọn tó dẹ̀ jáde wọ́n ti pọ̀. In fact, àwọn eléyìí tí mo gbọ́ gan, ó ti lé ní márùn-ún lóríṣiríṣi tó sọ pé Àgbàlá Gabriel fi scope gba pátá ń di àwọn. Wọ́n á wò pé so possible. Ọ̀rọ̀ yẹn ló wá lead sí ọ̀rọ̀ woman títẹ kọ́kọ́ gbọ́ yẹn tó sọ pé òun àti Gabriel àwọn jọ wà ní, òun mọ Gabriel dáadáa. Àwọn tó wà ń ta lè mọ Gabriel gangan, ṣùgbọ́n òun mọ Gabriel dáadáa because àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní challenge pé ah, ńgbà tí gbogbo yín wá ń jáde lọ́tún lósì pé Gabriel bá yín sùn, ó bá yín ṣe gbá, ó bá yín ṣàwó gbá, ó fi scope gba pátá ń di yín, kí ni ìyàwó ẹ̀ ṣe? Ṣé ìyàwó ẹ̀ ò tiẹ̀ wá notice nǹkan kan? Àwọn pé ah, ìyàwó ẹ̀ kẹ̀. Ẹnìyẹn wá wá sókè pé ìyàwó ẹ̀ ò tó bẹ́ẹ̀ láti sọ pé kínní ó máa ń lu ìyàwó ẹ̀ according to ah, èmi ò gbà wọ́n gbọ́, ṣùgbọ́n ẹ̀yin fúnra yín lẹ nílò láti wá jáde láti wá dá wọn lóhùn gbogbo ẹ̀ lẹ ẹ̀ kó gbogbo àṣà yẹn papọ̀. Àbínú yẹn, ǹjẹ́ tòótọ́ lẹ lè dànù láì fún ní nǹkan kan tó dẹ̀ wà lára àwọn tó ń ra wẹ́ẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ ṣàánú wa o, ẹ dákun, ẹ ṣàánú wa o. Account foundation yín lẹ fi síta gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹ̀yin ò fà account foundation yín síta mọ́ bọ̀ lọ́jọ́ yẹn, even after àgbà tẹ tún ẹ̀ kéjì gbé account yín lẹ fi síta ń bí báyìí, àbí ṣé kí n jẹ́ kẹ́ tó tún pè ní kẹ́ ẹ lè bá rántí.
Donate ntí ọkàn yín bá ṣe pé òkè o, kò nídìí kémi pé ẹ jẹ́ n send donation mi. Account foundation wa 13137.
So arábìnrin yẹn wà lára àwọn tó ń rawọ́ ẹ̀bẹ̀, ẹ̀dẹ̀ pàkáǹtì yín síta. At the end of the day, arábìnrin yẹn sọ pé ẹ lé òun dànù kúrò nínú studio yín. Fáǹfààní ẹ̀yin tẹ́ miss ẹ̀ lórí previous video mi, ẹ jẹ́ àjọ sáré gbọ́ báyìí, à ń padà bọ̀.
Sáré bá sọ̀rọ̀, ó tó ti pè. Hello.
Hello, ma.
Dámilọ́lá.
Yes, ma.
Ó yá, máa ṣàlàyé. Mo wà pẹ̀lú ní live ọkọ single mother. Kí ló dé tí ò join live yẹn?
Mi ò rí kinní yẹn download ni. Ẹ pé mo ní light ni mo ní sórí phone. TikTok light ni mo ní sórí phone tó mi ní the real one.
Ó yá, máa sọ̀rọ̀, wọ́n gbọ́ ẹ bẹ́ẹ̀ yẹn, máa sọ̀rọ̀.
Hello, ẹ kálẹ́ o.
Máa sọ̀rọ̀.
Alẹ́.
Máa sọ̀rọ̀.
Ó wá fún pé mo ní cancer tó mo wá lọ sí Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́. Even that aunty kejì tó sọ̀rọ̀ yẹn, àjọ wà ń bẹ̀ ni. Gbogbo nǹkan tí lady yẹn sọ is 100% true. Even the video that the man, okay, ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. So mo lọ bẹ̀ ní on 3rd of this month, it was Tuesday. Ìgbà tí mo ṣáà débẹ̀ lọ́jọ́ Tuesday yẹn ní on 3rd, mi ò bá ẹ̀ daddy pásítọ̀ gangan tó àwọn tó jọ tó ń pa tó ń ṣe pásítọ̀ wọn ni mo bá ń bẹ̀. Tó wá ní pé wọ́n ṣáà ní pé kí ni mo fẹ́, wọ́n ṣàlàyé fún ọ pé mo ní cancer, mo fẹ́ ṣe operation, mo dẹ̀ fẹ́ lọ fún radiotherapy and chemotherapy ló máa cost mi ní ₦4 million. Wọ́n pásítọ̀ yẹn wá ní pé pé àwọn èrò ti wà bí tó ti pẹ́, pé àwọn kan ti lọ̀sẹ̀ 2, wọ́n ti lọ̀sẹ̀ 1, pé tí ó yẹ pé wọn ò tí ì dá wọn lóhùn. Ah, ó wá níbi tí mo ti wá jìnnà pé kí n lè ríran lọ́wọ́ náà ni mo ṣe wá. So pásítọ̀ á tí n bá ti lè dúró, ah, mo ní máa dúró. Ló wá ní òkè, mo ṣáà dúró títí títí tí láti ọjọ́ Tuesday yẹn, on 3rd yẹn, So àwọn wọn ṣáà ń gbá àwọn èèyàn sí live. Live tó ń gbá àwọn èèyàn sí náà, account wọn náà ń lò tó fi ń gbá àwọn èèyàn sí live. Even there is a woman tó yẹ pé wọ́n lo account ẹ̀. So woman yẹn, mummy kí ni mo tiẹ̀ pé orúkọ woman yìí o? Mummy ọ̀rẹ́, mummy ọ̀rẹ́ dẹ̀ wọ́n ní baby lọ́wọ́, mummy Israel lórúkọ ọmọ yẹn. Wọ́n lo account woman yẹn. Ó dà pé woman yẹn ní issue, financial issue. So account woman yẹn ni wọ́n lò, wọ́n fi ṣe wọ́n fi ṣe wọ́n fi bá wọ́n fi bá gba owó. So gbà tán bá gbowó tó dà pé tó ní percent tán gbà lára owó tí woman yẹn ṣáà rí. So gbà tó wá ṣáà di on láti on 3 tí mo ti débẹ̀, gbà tó wá di on 13, àwọn tí mo bá ń bẹ̀ tó àti èmi ṣáà ṣe fídíò wa papọ̀. So the man used their foundation account ní on 13 yẹn. Gbà tán lo foundation account, àṣà lọ́jọ́ yẹn, he gave us ₦1,000. Wọ́n ní ká lọ fi jẹun, and we are almost 10. Àǹtí kejì náà wà lára wa, àǹtí kejì tó ń sọ̀rọ̀ lálẹ́ yìí bí kinní ẹ̀ fídíò wọn go viral lálẹ́ lẹ́nìí. So wọ́n wà lára wọn, àwọn ló sùn, ó wà lórí ẹní. So the man posted the video on 13th of this month. So láti on 13 yẹn, àwa bíi we almost 10, either 10 or 11. Hope I'm still ó dàbí mo ṣe wà live àbí, àǹtí mi?
Máa sọ̀rọ̀ lọ. Máa sọ̀rọ̀ lọ.
So ìgbà tí ó wá jáde on tó post fídíò yẹn, àwa wà bẹ̀ títí títí láti on 13 yẹn, à ń retí kó tiẹ̀ ní à ókè òye báyìí láti rí o, ókè òye báyìí láti rí o. Meanwhile, ní orí péjì wọn, wọ́n post yẹ pé an anonymous person donated ₦3 million to treat the sick people, to support the sick people. Ó tún yá, wọ́n tún ní an anonymous donated ₦1 million to treat sick people in the church. So with our aim, so apart from all this, wọ́n máa ti máa ṣe àwọn tó ń jẹ́ pásítọ̀ wọn, àwọn pásítọ̀, fake pastors tó ń gbà tán láwọn gba pásítọ̀ náà máa ní ẹ gbọ́dọ̀ jókòó, ẹ má máa rojọ́ o, ìṣèkẹ́ máa dúró méjì méjì, ẹ má gba fóònù ara yín, nǹkan tó ní kálukú bá ti bá wà ní kó dojúkọ, kò sọ̀rọ̀ ẹ ní ṣọ́ọ̀ṣì. Àwọn máa ṣe àwọn àwáwí asán pé káyà ká máa ṣàṣùn mọ́ra débi táwọn èèyàn máa discuss ọ̀ tá máa gba ẹ̀ nọ́mbà ara láti ṣe kìíní bá ṣáà máa sọ̀rọ̀ lóríṣiríṣi, kọ́ má gba nọ́mbà ara wọn, kọ́ má ṣe kọ́ má pé woman kan ní ìyá ọ̀tọ̀ ń bẹ̀, ìyá yẹn ló máa pariwo ẹ má gba nọ́mbà ara yín. Sọ́gbà tó ṣàwá yá tó ń gbé fídíò yẹn sí lára tó nígbà àwọn èèyàn donate, à ń retí, kò sí kankan tá a rí wọn àgbè wá fún kankan. Ìgbà tó wá di this last Sunday ìjẹ́fà on sọ pé ok, ní èní o, àwọn tó ti wà ní ṣọ́ọ̀ṣì láti bí oṣù kan, oṣù 2, a máa rí wọn. So pẹ̀lú ògo Ọlọ́run, tábàdé rí wọn tán lẹ́nìí, a rí wọn ní àárọ̀ Monday. So ìgbà tó ṣàwádìí ọjọ́ Sunday yẹn tó ń parí service ní nǹkan bí around 3 or 4 náà, wá ṣàpè gbogbo àwa tí àti tán gbé sí live ńgbà yẹn àti àwọn tó jẹ́ wípé wọ́n join wọn tán dé after tán gbé wa sí live before, because láti gbà tó ti gbé wa sí live, kò sí anybody tán sì gbé sí live except prayer kìíní tán ń ṣe. Tó gbà tó ṣàyà tán pé wá àjókòjókòó. So it's like we invited one doctor. Doctor yẹn ló wá ń béèrè lọ́wọ́ oníkálukú pé kí ni ìwọ, kí ló ṣẹ̀yìn, ibo ló ń dùn ẹ̀yìn? So wọ́n ṣáà béèrè, ẹ máa ń ní káwọn èèyàn kan ká mú result tá a gbà wá kán wò ó. Wọ́n ṣáà wo result yẹn. Ìgbà tó ṣáà yá, ó ṣáà check gbogbo wa tán, bó ṣáà ṣe wá wọlé lọ bá pásítọ̀ nìyẹn. Ló wá ní okay, àwọn àti pásítọ̀ wá jáde, bó ṣe wá point sí àwọn bẹ́ẹ̀ bí àwọn mẹ́fà. Then ẹ woman kan lára àwọn tí ó ṣe fídíò tó ń ṣe fídíò wa papọ̀ yẹn àti àwọn bíi márùn kan tó ń ṣe tó ń dé lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe fídíò wa. So those people, they have a partial stroke. Then that woman tó dà pé kùn ẹ́ tóbi báyìí, that woman has a heart and a liver, is it heart and liver problem ṣá ni woman yẹn ni. So the doctor yẹn wá point sí. So àṣà dúró bí pásítọ̀ ṣe ní pé kéèyàn kan nínú àwọn protocol ẹ̀kan lọ bá àwọn oní POS with the help pé okay o, àwa tí bóyá àwa tí doctor yẹn ò lè tọ́jú ló kù, pé oye tó ní kálukú tiẹ̀ bèbí wọ́n tiẹ̀ lé fún wa tán tá a request fún, bóyá máa fún wa ní ara ẹ̀. Aṣáàdúró títí títí tí wọ́n lọ pé oní POS, oní POS. Wọ́n débẹ̀, wọ́n ní ó tún dé, ó ní oní POS ó sí ń bẹ̀.
Ó ṣe àyè ó tún wá kọrin, wọ́n ń jó, àwọn nǹkan wá kí wọ́n aṣáàjókòó síta síwájú ọ́fíìsì wọn bẹ́ẹ̀ títí títí tí lọ́jọ́ Sunday, títí di nǹkan bí after 7. Wọ́n wá ní wọn rórí POS ránṣẹ́ wá kó cash jáde lápò náà wá fún àwa tá a jókòó yẹn, àwa tó ń ṣe fídíò wọn àtàwọn tó ṣẹ̀dé yẹn náà wá fún wa ní ₦2,000. Wọ́n ṣáà wá fún wa ní ₦2,000. Àṣà àdúgbò àwa tẹ̀lé báyà owó pé ká lọ fi jẹun ní alẹ́ ọjọ́ yẹn ni. A bá padà sínú church. Bó ṣe wá di ọjọ́ Monday on 23rd ní nǹkan bí around 9, wọ́n wá lu aago wá. Wọn kì í ṣe láti yọta ti dé tí mo tiẹ̀ ti dé, wọn ṣe prayer 9 rí lẹ́yìn 6 ìdájí, 12 and 6 ìrọ̀lẹ́. Ṣé prayer 9 ti bẹ̀rẹ̀ ni? Àṣà àpèjọ, àṣà àpèjọ, gbogbo èrò pátápátápátá àṣà àpèjọ síbẹ̀. Tó bá ṣáà ṣe wá débẹ̀ nìyẹn. Àwa ní òkè o, ẹ̀yin tẹ́tí lóṣù kan, oṣù 2, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tí ó jẹ́ pé èèyàn kan, èèyàn tẹ̀lé yín wá, ó ẹni tó máa dúró tì yín ó tẹ̀lé yín wá, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, tẹ́ fẹ́ rí daddy, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣàjẹ́ pele mẹ́ta. Mo wá ń wò pé ah, because daddy ti ní pé wọ́n máa rí wa ní ọjọ́ ní nísìn ìrọ̀lẹ́ Sunday yẹn, wọ́n náà máa rí wa ní Monday, wọ́n máa rí wa ní Monday ní 10 o'clock, ní àwa tí wọ́n rí lọ́jọ́ Sunday yẹn pé 10 o'clock. Àwọn ẹ̀ ok o, gbàwé owó tó fẹ́ fún wa, bóyá 10 o'clock yẹn ló tó máa fún wa. Àbáṣà tó group mẹ́tẹ̀ẹ̀ta tó ń pè sílẹ̀, àwọn tó fẹ́ rí daddy, àwọn tí wọ́n léyàn lọ, àwọn tí ó ti pẹ́ tán ti dé. Mẹ́tẹ̀ẹ̀ta ni mo belong sí, torí daddy fẹ́ láwọn fẹ́ rí wa ní 10, mo belong sí yẹn. Then àwọn tí wọ́n kò sẹ́ni tó tẹ̀lé wọn, tó yẹ pé àwọn nìkan náà dá wá, èmi nìkan ni mo dá lọ, mo belong sí yẹn. Àwọn tó yẹ pé wọ́n ti lo oṣù kan, oṣù 2, mo ti lo, mo ti súnmọ́ oṣù kan, mo belong sí yẹn. Mo fẹ́ yà sí nínú group mẹ́tẹ̀ẹ̀ta pé níwà mo ṣàfẹ́ rí daddy, mo bá bọ́ sí ara àwọn tí ó fẹ́ rí daddy. Bí ay tí àti kejì ń sọ bó ṣe ké nìyẹn pé rárá rárá, àǹtí, àǹtí, ó ti pẹ́ ti dé, ẹ kúrò lára àwọn tó fẹ́ rí daddy, ó yẹ bọ́ síbi àwọn tó ti pẹ́ tó ti dé. Ah, mo ní daddy ló máa rí wa ní 10 o'clock lénìí. Mo ní rárá o, yẹ bọ́ sára àwọn tó ti pẹ́ tó ti dé. Ah, ọ̀dà n bá ṣáà dúró sí bá wà lára àwọn tó pẹ́ tó ti dé. Hello?
Hello, máa sọ̀rọ̀ ẹ lọ, wọ́n gbọ́ ẹ.
Ok, mo bá wà lára àwọn tí ó pẹ́ tó ti dé. Mo bá ní ah, ok o. So woman tí mo sọ, èèyàn máa pe woman ní ìyá ọ̀tọ̀, wọ́n lo kíní bíi kẹ̀kẹ́ tó máa táwọn tí wọ́n bá ní ìpèníjà ẹsẹ̀, kì í ṣe wheelchair o, tó máa ń gbé síwájú bíi tó máa ń gbé, tó máa ń tẹ̀síwájú, kì í ṣe crutch o, tó máa ń gbé síwájú kó tó rìn, irin ẹ̀hẹ́, irin tó máa fi rìn, tó máa ń gbé síwájú rìn báyìí.
Irin tó fi ń rìn.
So woman yìí wá ní, woman yìí ló dà pọ́n ṣàfi ọ̀rọ̀ sí lẹ́nu òun làgbàlagbà wọn kò séyàn. Ọlọ́run, Ọlọ́run ló mẹ́ni tó ń sìn. And if you see this woman, the way she is reading Bible, ẹ máa rò pé àwọn àti áńgẹ́lì jọ ń jẹun ni. Ìyá yẹn wá ní ókè o, ẹ̀yin tẹ́ ti dé yìí, fún ìdí èyí, ẹ̀yin tó pẹ́ tẹ́ ti dé, àdúrà yín ti gbà. So fún ìdí èyí, ẹ máa lọ lé yín. Ẹ̀yin tí ò sí èèyàn tó tẹ̀lé yín wá, ẹ̀yin náà ẹ máa lọ lé yín. Ọlọ́mọdé ara burú o, torí bí nǹkan kan bá ṣe yín ní ìsinyìí, àwọn ẹbí yín tí ò yọjú wọ́n wá bí o, wọ́n wá yín wá o, wọ́n wá wọn kókun wá o. So fún ìdí èyí, ẹ máa relé yín o. Ẹ̀yin tẹ́ fẹ́ rí daddy láago 10, bí daddy bá wá rí yín déédéé, bí daddy ò sì wá rí yín, ah, gbogbo rẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. So mo wá rò pé Ọlọ́run, ká máa lọlé. It's like bí pé ọ̀run jábọ́ lé mi lórí ni pé ká máa lọlé. Ah, I was sad, I was so sober that very day. Ká máa lọ sílé, ìṣòro tí mo gbé wá, ìṣòro ràn lọ́wọ́ ni wọ́n ti gbé wá sílẹ̀. Mo ṣáàṣì wá lọ bá ay nìyẹn yẹn, ara àwọn coordinator protocol yẹn. Mo wá ní, "Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ni mo wá wá, ẹ wọ́n ti gbé wá sílẹ̀, ìrànlọ́wọ́ ni mo wá wá fún operation tí mo fẹ́ ṣe fún cancer tí mo ní, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí n kú, ìrànlọ́wọ́ ni mo wá, wọ́n dẹ̀ ti gbé wá sí live." Ó ní yẹn, wọ́n ti gbé yín sí live, daddy òrówó, wọn òrówó, wọn òrówó, wọn òrówó, wọ́n ti gbé yín sí live, wọn òrówó nìyẹn. Ah, mo ní ẹ̀jọ̀, mo fẹ́ ṣe operation ní ẹ̀ ní kúkú ìyá. Ó ní ẹ ṣé bí báyìí jẹ́ gẹ́gẹ́ bí hospital ni? Ṣé hospital níbí ni? Ṣé hospital níbí? Ẹ bá fẹ́ ṣe operation, ẹ gbọ́ hospital lọ́kẹ́ lọ ṣe operation. Mo ní ah, pé ìrànlọ́wọ́ owó ni mo wá wá. Ó ní ẹ ṣé wọ́n gbẹ́gi owó sẹ́yìn kò lé bíbá yìí ní débi tó máa bọ́ síbẹ̀ lọ ká ₦4 million tó máa kú lé ẹ lọ́wọ́. Mo wá ní ha. So meanwhile, woman kan náà ti sọ, woman kan ti sọ fún mi bẹ́ẹ̀ ní ara àwọn màmá yẹn tí mo miss pẹ̀lú.
Ó ní bó ṣe wà yẹn, ó ní wọn lè dédé kówó lé mi lọ́wọ́, tó máa wọ́n máa make sure pé àwọn kankan lọ́nà sanwó sí hospital. Mo ní àti wọ́n lọ sanwó sí hospital àti pé wọ́n kó kí ṣáàtì ẹ̀ kán ṣáàtì ẹ̀ ṣì kan nínú méjèèjì. Tó bó ṣáà ṣe wáyà nìyẹn, mo wá ní ah, so ewa yẹn wá lọ fún wa di 12, kó ní kálukú fi kó ẹrù ẹ̀ kan kúrò ní church. Mo wá ní ah, kí wá ní àǹfààní fídíò wa tán wá ṣe ń gbà yẹn? Ó ní ẹ wọ́n gbé fídíò yín sí live. Ó ní ẹ wọ́n gbé sí live àbí wọ́n gbé? Wọ́n náà gbé wa sí live. Ó ní ẹ wọ́n ò rówó, àwọn èèyàn sanwó, àwọn èèyàn. Mo dẹ̀ ní àwọn tó yẹ pé wọ́n ti pè mí tán ní àwọn rí mi ní live o, ìwọ̀nba táwọn ní o, pé àwọn ti donate ẹ̀ sí account tán pè, which is foundation account. Èmi tiẹ̀ tí wọ́n blame àwọn yẹn, those that saw me on there, this and this thing. You could have not do that, you wouldn't have done that. Ìbá ti pè mí o, I will send my own personal account, you send the money to it. So ọ̀rọ̀ yẹn ló wá ṣáà bó ṣáà ṣe wáyá ni náà wá ní òkè tó bá ti di 12 ká máa lọlé, pé oníkà àwọn ò fẹ́ anybody ní compound church. Àṣà dúró títí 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 di 2. Bó ṣe wá di bí nǹkan bí 5 minutes after 2, this same man, the man that has like this Goliath stature, the ay ó ga, ó sanra, ó dúdú, wọ́n wá ní ṣé ẹ mọ̀ pé 12 la fún yín dà, aago 2 ló ti kọjá yìí rusin, we are going to give you just 30 minutes more. Lẹ́yìn 30 minutes yẹn, máa pa àwọn security kan wá lẹ́yìn síta, wọ́n máa tún kọ́ má di pọ́n máa embarrass yín o. Wọ́n ní kálukú pé bí ẹ̀rẹ̀ bẹ́yẹn kẹ́ máa lọ. Mo wá ní ah, ìwọ Ọlọ́run. Mo bá bẹ̀rẹ̀ sí ní sunkún. I wasn't of myself that very day. Mo ṣáà ṣe wá gbé ẹrù mi, mo wá kúrò, mo ṣáà wá sí ilé pẹ̀lú omijé lójú, pẹ̀lú ìbànújẹ́ ọkàn, torí that mo ti wò pé that's my worst kínní. So apart from that, mo tún wá lọ sí radio station kan. So rédíò kan tó tiẹ̀ wá trigger mi, tẹ́mi gan fi wá ṣe voice over lórí fídíò wa tó ń gbé síta tí mo ní wọn fún wa ní kankan. Radio station tí mo lọ náà wá ní pé ṣé mo fẹ́ máa fira mi parọ́ gbowó kiri ni? Mo ṣe báwọn ti rí mi ní fídíò Àgbàlá Gabriel. Mo ní kò rí bẹ́ẹ̀, wọn fún wa ní. These people didn't believe me, wọn believe mi pé wọn ń ṣe anything fún wa. Tó tiẹ̀ wá tọ̀nà orí tó tiẹ̀ tún wá fi dí mọ́, tó fi dí mọ́ ara wọn láì ṣe èmi. Meanwhile, this woman kan tó ní àtìkíní yẹn, wọ́n tún ti padà tó wọ́n ṣe wá dá personal video ẹ̀ ṣe. Wọ́n ti padà ṣe wá ṣe fídíò ẹ̀, woman tó ní heart problem and this thing, torí mo go through ẹ̀ kíní wọn, page wọn, wọ́n ṣẹ̀ tún wá ṣe fídíò ẹ̀ lọ́tọ̀. Then bọ̀bọ̀ kan náà tó wà lórí chair pẹ̀lú general video tó ṣe pẹ̀lú wa ní on 13th of this month, bọ̀bọ̀ yẹn náà wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe fídíò tiẹ̀ náà lọ́tọ̀, wọ́n ṣẹ̀ wá lo àkáǹtì àwọn yẹn. Meanwhile, they will be in charge of their account. Àwọn ló máa monitor bó ṣe ń náwó yẹn, bówó ṣe ń wọbẹ̀, bó ṣe ń ná. So in fact, they are ó mi lè sọ pé bóyá kí n sọ kò tiẹ̀ kò séèyàn Ọlọ́run, because àwọn nǹkan wọn tí mo rí lórí social media ló jẹ́ kí n tiẹ̀ lọ síbẹ̀ pé ah, help máa bóyá help máa tibẹ̀ jáde. Àfi bó ṣe turn upside down, ó wà surprise. Bó ṣe ní ká máa lọlé, daddy wa ó wà nínú ọ́fíìsì, a wà nínú church. Àwọn tán ní ká máa lọlé, a wà nínú church. So wọ́n fẹ́ rí géètì wọn, wọ́n fẹ́ change géètì wọn lọ́jọ́ yẹn. Then ó dà pọ́n náà fẹ́ wọ́ floor church wọn. Àwọn kan ru yẹ̀pẹ̀, àwọn ọmọ tó ń gba àwọn ọmọ tí báyà àwọn yẹn náà wọ̀n nílé ni àwọn náà ru yẹ̀pẹ̀ yẹn sínú church. Nǹkan tó yẹ kán gba inú church kọjá, wọn ò gba inú church kọjá, wọn ò fẹ́ gba àárín wa kọjá, wọ́n wá lọ pẹ́ ọ̀nà gbà. Látijọ́ tí mo ti débẹ̀, wọn ò fi mo kóòrùn máa ran náà máa korí bọ̀, bóyá fẹ́ lọ bí wọ́n wá ṣèwá, wọ́n wá mú umbrella, wọ́n fi borí káwọn èèyàn má lè rí ojú orú wọn, kán máa kójú àwọn àtèèyàn má lè ṣe mẹ́rin. Wọ́n wá gbé ọ̀nà, wọ́n pẹ́ gbà lọ síbi géètì yẹn, wọ́n gba àárín church débi táwọn máa sọ pé wọ́n tó máa pọ̀ pé daddy báyìí ló ṣẹlẹ̀, daddy báyìí ló ṣẹlẹ̀. Wọ́n wá gbé ọ̀nà.
Dámilọ́lá. Dámilọ́lá, sọ kí lorúkọ ẹ, TikTok account ẹ fún àwọn èèyàn, Facebook account ẹ, sọ fáwọn èèyàn tó wàá lè share picture yẹn síbi ibẹ̀, wọ́n á lè mọ̀. Ó ṣe ọdún sáà nǹkan tí mò ń sọ, wọ́n á lè bẹ, wọ́n á lè rí àwọn ibi tó wà yìí, Nàìjíríà, orí life ló wà, kó lè sọ details life ẹ gangan gangan fún àwọn èèyàn kan tó ń pass through. Ṣé o understand?
The Facebook account mi is Bíbámi Dámilọ́lá. So same thing as my TikTok account, Bíbámi Dámilọ́lá náà ni.
So then
Méjèèjì. Then mo fẹ́ ṣe operation, mo ní cancer, mo fẹ́ ṣe operation which will cost me ₦4 million. Mo fẹ́ ṣe operation, máa gba chemotherapy and radiotherapy. Káwọn èèyàn kan jọ kán ṣàánú mi, kán ṣàánú mi, kán ọmọ wọn ò ní dọmọ ọlọ́mọ.
Wọn ò ní kánjú, wọn ò ní dẹrù wọn nù, kán ṣàánú mi. Mo ti káàkiri káàkiri church tí mo lọ, ẹ̀fọn jẹ ṣọ́ọ̀ṣì mi lára, òtútù pa mí. Ilẹ̀ tí mo sún, ara ríro with my condition, ara ríro, òtútù.
Àǹtí, ẹni sùúrù yín, àǹtí, ẹni sùúrù.
Hello, nítorí
Ẹni sùúrù, ẹja kọ́kọ́ yanjú sí ọmọ yìí náà ti gbọ́.
It's alright. Ẹ nílò láti wá dá wọn lóhùn torí tí kejì nìkan lẹ sọ̀rọ̀ sí. Ẹ rí i pé ọ̀rọ̀ woman lady yẹn sọ̀rọ̀ ilẹ̀kùn, ó jẹ́ kó yé wa pé òun ò tiẹ̀ wá ráàánú gbàǹbì kankan mọ́, torí gbogbo ibi tó ń bá ń lọ náà sọ pé òun ti àwọn ti rí òun ní Àgbàlá Gabriel. Ṣé tòótọ́ ni àbírọ́? Ẹ nílò láti wá fèsì sí gbogbo àwọn tán wá allege yín pé ẹ bá wọn sùn bí, ẹ bá wọn sùn bí, wọ́n dẹ̀ ń fi èpè tí ipe tó bá jẹ́ pé irọ́ làwọn ń pa nǹkan báyìí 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 ó ṣe wọ́n ṣe rí pé àwọn people yìí ní confidence gan. Ẹ nílò láti wá challenge. Àwọn ò believe wọn, wọ́n tún ṣe ń ṣe pé àwọn ò tó believe wọn. Ẹ nílò láti wá dá wọn lóhùn. Ẹ ti understand? Kẹ́ẹ̀kan kẹ́ẹ̀kan clear ear lórí yẹn. Àṣìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ jẹ́ bọ̀, àwọn tó ń bá yín kọ́ tẹ̀ tó ń join ẹ̀, ẹ jẹ́ kan ṣiṣẹ́ tó dá ń bẹ̀ yẹn, because ẹ mọ̀ pé ẹ ti pa comment sections fún first respond tẹ respond fún kejì, kó mọ̀ wá jẹ́ pé ìgbà tẹ bá wá ṣe lè kó dẹ̀ ẹ pa comment section, ẹ pa share, ẹ tún pa like. Àwọn nǹkan tẹ́ wàá pa yóò wá pọ̀ bọ̀. Mo tiẹ̀ jẹ́rìí yín náà, àwọn ò gbà wọ́n gbọ́ náà. Nǹkan báyẹn ọmọ bá wa ṣẹlẹ̀, ẹ try láti sọ tòótọ́. Ẹ ti understand? Ẹ try láti sọ tòótọ́, kẹ́dẹ̀ clear ear lórí gbogbo kinní yẹn. Ìyẹn gangan ló ṣẹ̀ṣẹ̀ wá mú wa rántí ọ̀rọ̀ ìbùkún tó fẹ́ ẹ̀ Muyideen ní Àgbàlá Gabriel. Ah, àwa ṣẹ̀ṣẹ̀ wá, ọpọlọ wa ṣẹ̀ṣẹ̀ wá lọ síbẹ̀ ni pé kí ni ò mú kí ni Muyideen ò dùn lọ́gbà tán sí wedding yẹn. Àṣé possible kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn owó tán donate fún Muyideen, owó làwa ń rí, figure làwa ń rí ń ta bọ̀, kí gangan ló ń wo àpò Muyideen? We don't really know. Abẹ́ ti gbàgbé ìgbà tí Muyideen ṣe wedding ní Àgbàlá Gabriel. Muyideen di olókùkùkùkùkù, ó wá jáde later later tíjà dé, ó jẹ́ kó yé wa pé Àgbàlá Gabriel òun suspect pé ó ń sin nǹkan kan pẹ̀lú ìyàwó òun. Àwọn òkè bóun ni ìyàwó àtàgbàlá Gabriel, báwo náà sì jọ mọ̀ sí anything? Àwọn òbílẹ̀ àwa tiẹ̀ jáde fún Muyideen nígbà yẹn. Kọ́lọ̀ ń dáríjì gbogbo wa o. Dó àwọn ò mọ̀ o, àwọn ò dẹ̀ believe ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí woman àkọ́kọ́ yẹn sọ pé ìyàwó rẹ̀ ó sọ kí ni, kò tó bẹ́ẹ̀ láti fọ̀n tó bá ń dún, tó bá ṣe báyìí, kò tó bẹ́ẹ̀ láti challenge ẹ̀. Èmi ò mọ̀ o, according to her. Ìyẹn ló wá ṣẹ̀ṣẹ̀ wá mú ọpọlọ wá sí pé ah ah, èèyàn máa burú o, inú èèyàn máa di o. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi drop opinion yín sí comment section. Bá mi share fídíò yìí dáadáa. Ojú òní tì, ojú òní tì. Á mọ̀ expect kí Àgbàlá Gabriel kó respond sí gbogbo àwọn allegations tán allege wọn yẹn. Tá la lè pè ní ìrànṣẹ́ Ọlọ́run mọ́? Ẹ dúró, tá la lè pè ní ìrànṣẹ́ Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ nítorí foundation, mo fẹ́ help àwọn èèyàn, wọ́n dẹ̀ fi situation àwọn èèyàn, wọ́n dẹ̀ fi enrich ara wọn. People are trusting wrong people. They are putting their trust, their fund, their finances in wrong people. Ah, ó dùn mí. Ẹ wá ń sọ pé inú owó kejì òun náà lẹ́ẹ̀ ti san owó workers yín, inú owó kejì lẹ́ẹ̀ ti san owó workers yín. Ojúgbà mi ti fún yín o, toró yẹ káwọn èèyàn ó wà lẹ́gbẹ̀ẹ́ yín, kán máa put yín through pé ah, no, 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 ẹ má sọ báyìí, ẹ má sọ báyìí, no, ẹ já sí báyìí. Mo mọ̀ pé cut a lot of videos jáde kúrò nínú fídíò tẹ̀sí bí báyìí. Táwọn bàbá gbogbo àwọn nǹkan tán cut jáde yẹn, mo wà very sure pé comment section lásán lẹ pa, kó dẹ̀ pa like, ẹ pa share. Tó bá jẹ́ pé wọ́n cut àwọn ọ̀rọ̀ tẹ́ sọ fully, tó bá jẹ́ pé wọ́n cut ẹ̀ jáde. Ojú gbà mí ti fún yín. Àṣìránṣẹ́ Ọlọ́run, àṣìránṣẹ́ Ọlọ́run, ẹ wá ṣe gbogbo ẹ, ẹ wá Kristi àlàyé ń gbọ́. Òun ló wá bá mi pé òun ó gbé kékeré èèyàn tó ń wá ₦13 million, ẹ wá rí 3 million, ẹ wá rí ₦3 million gather as at that time. Ẹ wá ní pé yóò gbé nǹkan almost ₦1 million lẹ́yìn tó wà in pains, tó ní spinal cord injury. Ẹ wá ń ṣe Kristi àlàyé ń gbọ́. Kristi náà kúkú ní sùúrù. Ẹ bá àwọn forúkọ rẹ̀ ṣe kí lórúkọ ẹ̀ kúkú ní sọ̀rọ̀, kò ní dún. Ẹ tètè rántí ẹlẹ́dàá yín o. Kristi tí gbogbo wa jọ ń sìn, olótìtọ́ ni. Mi máa sọ fún pé Kristi sì nífẹ̀ẹ́ yín dáadáa, Kristi sì nífẹ̀ẹ́ yín dáadáa. Tẹ́ bá ti lè sáré trace gbogbo àwọn journey yín, tẹ́ ẹ̀ dẹ̀ sì lè tètè amend ẹ̀. Àwọn ò believe gbogbo àwọn ọ̀rọ̀ tán sọ, ṣùgbọ́n ó jọ tòótọ́ ju ọ̀rọ̀ tẹ́ sọ lọ, ó jọ tòótọ́ ju ọ̀rọ̀ tẹ́ sọ lọ. Gbogbo opinion tẹ́yin náà bá ní, ẹ̀yin tèmi, ẹ bá mi drop ẹ̀ sí comment section. Ẹ wá bá mi share video yìí dáadáa. Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín o, Àgbàlá Gabriel. Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín dáadáa. Ẹ trace bí tẹ́ ti tọ̀pẹ́sẹ̀, as in gbogbo àwọn bí tẹ́ ti ṣe mistake, ẹ trace ẹ̀ padà. Àwọn èèyàn jáde fún yín. Mi kàn lè play gbogbo fídíò wọn bí báyìí ni, fídíò yẹn máa lé ní 3-4 hours. Àwọn èèyàn jáde gan, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ different experience tání pẹ̀lú yín. Ilé tí ó dẹ̀ da òfùgọ́ Ọlọ́run hàn. Ẹ tí understand? Àwa la ń jáde tá a defend yín nígbà tí anybody bá jáde láti sọ pé àwọn fẹ́ against yín, because Alhaji Oríyọmí máa ń sọ kankan pé ẹni tó bá mọ iyì gíga kò lè ever gbàdúrà kẹni tó ga ó wálẹ̀ láéláé. Ẹ gbogbo àwọn tó bá dẹ̀ ń gbàdúrà pé ẹni tó bá ti wà lókè làwọn fẹ́ mọ jábọ́, ẹ tí understand, ọ̀pọ̀lọpọ̀ ọrú wọn ò kí ń sábà ga, ọ̀pọ̀lọpọ̀ ọrú wọn ò kí ń sábà ga. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lo situation, people's conditions láti enrich ara wọn kò kí ń dalẹ̀. Ẹ tí understand?
Àwọn tó bá ń sọ pé àwọn tó bá wà lókè ẹ̀ tán ṣẹ̀ wọ́n, tán rò wọ́n, tán ṣe anything, even kan ṣe gan tó yẹ pé àwọn yẹn gangan lè fẹ́ mọ́ fà bọ́, irú wọn ò kí ń sábà ga. Ṣùgbọ́n àwọn tó bá wá ń lo conditions àwọn èèyàn wípé ah no, torí situations táwọn eléyìí wà tó wá fẹ́ máa fi enrich ara wọn, irú wọn kò kí ń dalẹ̀. Irú àwọn oore yẹn ò kí ń dalẹ̀ fún wọn, irú enrichment yẹn ò kí ń dalẹ̀ fún wọn. Ìdí nìyẹn tó jẹ́ pé ẹnìkan ní láti trace àwọn ibi tẹ́ ti ṣe mistake, kẹ́ẹ̀dẹ̀ correct ẹ̀. Ojú ò ní tì yín, ojú ò ní tì gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi wo fídíò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi share rẹ̀, ojú ò ní tì yín. I love you guys.